Yes. So when anything is going on with a black man and you travel to the abroad to take care of yourself, it is very, you will see 80% of them will still come back. I have them.
They will come back. after wasting money, wasting fortune.
Plenty of them as my after A lot of people will come and say, "Ah, Mr. Okiki, mo ti náwó, mo ti have traveled everywhere, mi ò rò pé solution will come." And they will come and we will find solution to it. They will not be like, "Ah, mo dẹ̀ ti ṣe wàhálà gan-an o, ẹ̀yin lẹ fúnra yín wàhálà ṣe." You know, when we talk about herbal remedy, every continent, every ethnic, every group has their own herbal whatever it is.
In Nigeria own solution.
But the Yorubas is the best because it is original, it is deep, and it is beautiful. That's why we call our own Yoruba remedy. It is not just the medical part of it alone, both the medical part and the spiritual part of it. Ẹ wo atare tẹ́ ń wò yẹn. Oògùn kà mo fẹ́ kọ́ yín o, but ẹ mọ̀ ṣe o, do not do it. Ẹ wo atare tẹ́ ń wò yẹn, ẹ wá biro, ẹ tò sínú ẹ̀ bí ìgbà tá a wà ní primary school tá a máa fi pépà kọ orúkọ wa táwa kì í sínú biro Eleganza nǹkan yẹn.
Bẹ́ẹ̀ sà.
Ẹ kàn wá atare, ẹ tò sínú ike biro, ẹ yọ tinú ẹ̀ yẹn kúrò. Whoever it is that is tormenting your life or I don't know, just look for the person's shadow and spray a little of it, bam, then leave the rest. Cancer ló máa pẹ́ ni ẹ.
Jesus Christ. That's powerful.
Cancer kì í ẹ lọ, you can tell, but I'm not encouraging people to do evil, but That's how powerful The spiritual and the physical can get.
No, that is how powerful. the spirituality.
So bó ṣe lọ nìyẹn, wọ́n lè fi bí diabetes ṣe jẹ́ pé ó ń ṣèyàn naturally náà ló ṣe lè ṣèyàn spiritually, kò sán lè fi ṣèyàn. Wọ́n lè fi high blood pressure ṣèyàn.
Ó ga o.
Wọ́n lè forí fífọ́, wọ́n lè fi ṣèyàn tí ó sì fọ́ ẹni yẹn dójú kú.
Adé máa fọ wá wá wá.
Tí ó mọ gbogbo ohun tó lè lò láyé ló máa lò, gbogbo ohun tí ẹ lè fi sorí fífọ́ lè máa fún, kò ní lọ until tó bá go spiritual with it. So when people come to when we are talking and people are saying, "Ah, ailment kan gbá kan," kò sí ailment tí ò ní solution. Ọba tó dá wa òun ṣọba àkà, ó ti dá pé gbogbo ohun tá a máa lò ti wà, but àwa la make use of it. Ẹ wo bí o ṣe rí gbogbo live video tá a máa ń ṣe nǹkan nǹkan yẹn, ah, tá a máa ń rò pé, ah, wọ́n ń fẹ́ nǹkan ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ò tí ì sí live video gan, iṣẹ́ mú yàn. Nígbà tí ò tí ì sí video, wọ́n á ní ẹ mú picture ẹ̀ wá. Picture ẹ̀ lásán, tá a bá ti rí fọ́tò ẹ̀, iṣẹ́ ti ṣe. Káwá tó wá sọ̀sìn tí live video ti wà, tẹ́ni tó fẹ́ ṣe yín ó dúró síwájú ẹ̀yin náà dẹ̀ dúró síwájú ẹ̀, ó dẹ̀ ń pè é, ó dẹ̀ ń sá, ó dẹ̀ ń pè é, ó dẹ̀ ń sá.
Jesus.
Ó máa mú un. That is tó bá jẹ́ spiritual. A lot of ailments làwọn èèyàn ní táwọn èèyàn mọ̀.
Ó ga mi.
Ṣe rí àìsàn kan wà tá à ń pè ní adákẹ́jà bí èpè, high blood pressure náà máa ń kì bẹ́ẹ̀.
Adákẹ́jà bí èpè.
Ah, silent killer tó tó láyé yóò sí.
Kí ló dé?
Ó ṣe gan, ó dẹ̀ máa ń kì í fún in tó fi pè ní silent killer ni pé kì í give symptom, kì í give symptoms kankan pé tẹ́ fi mọ̀ pé high blood pressure ti wà. Ó máa wà lára, ó dìgbà tó bá tó tóbi, tó ti di ńlá, á wá attack. Ó lè jẹ́rú high blood pressure yẹn wà lára disturbing tí ò mọ̀, torí pé bóyá kò kí ń run check up. Mo máa sọ fáwọn èèyàn pé check up yín ó kéré tán, tẹ́ ẹ̀ bá lè ṣe lójoojúmọ́, ẹ máa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Exercise. Mo máa ń sọ fáwọn èèyàn pé ikùn yíyọ yìí ṣe lifestyle, is not a flex.
Ikùn yíyọ.
Pot belly is not a flex.
No, wọ́n ní olówó ẹni tó yọkùn ní ká gbọ́
Ah, ẹ má gbowó fẹ́ ń bá yọkùn o, ikùn yíyọ yìí ṣe flex.
Ẹ má sọ mọ́.
Ah, it's not a flex. It's a sign of some particular ailment in the body. Because àwọn tá à ń jẹ, bá a ṣe ń jẹun wa àtàsìkò tá à ń jẹ, òun ló ń fa ọ̀pọ̀ ọkùn ní yíyọ. Ẹlòmíì dẹ̀rí ò kì í ṣe exercise. Mo dẹ̀ máa ń tẹnumọ́ fáwọn èèyàn, exercise ní 30 30 minutes every day. Kò dìgbà tẹ́ ẹ bá tó bọ́ sínú agboolé yín tẹ̀ ń sáré kiri nínú kọ̀rọ̀ yàrá yín, ẹ ṣe exercise yín láàárọ̀ láàárọ̀ tó dẹ̀ máa fún yín result. The diabetes ta sọ̀rọ̀ ẹ̀ ń sìn, ó ní cure, but tó bá fún yín ní cure ẹ̀, how do you come and patronize them again tomorrow? Ẹ ní padà wá lọ́la. Yín táwọn dẹ̀ ń jẹ nìyẹn. Mechanic ò mọ, ó mọ solution sí mọ́tò yín tẹ̀ fi ní padà wá in the next 4 years, but kò ní ṣe, olóṣù 3 ló máa ṣe tẹ̀ fi máa padà wá, kọ́sọ́ náà lówó ọmọ school tí ó san in the next 3 months per term ni.
Ó yé mi. Kábíyèsí.
So, but the tradomedical industry, àwa ní permanent solution to every problem. Permanent ni. Mo máa ń sọ, tí n bá fún èèyàn ní oògùn, tó bá padà wá, mo máa ń sọ pé, "What are you, kí lẹ̀ ń ṣe ń bí?" "Ah, èyí tẹ́ fún mi yẹn dáa ni o, mo tún fẹ́ rà míì fún nǹkan míì."
Fún nǹkan mi.
Ọ̀ mo fẹ́ rà fún ẹbí mi tírú ẹ̀ náà ń ṣe. I don't pray pé kẹ́ ẹ wá patronize mi lẹ́ẹ̀mejì, kó sí ní ta fẹ́ gbà ń bẹ̀. Passion ní tá à ń ṣe yìí. We are not trying to make ourselves rich from this industry. We are only trying to problems and be remembered for something.
solve
Ẹ̀fọn, Ewé ẹ̀fọn wà ó rèé.
Ewé ẹ̀fọn Ẹ já lọ. Ewé ẹ̀fọn.
Ewé ẹ̀fọn nìyẹn.
Ewé ẹ̀fọn yẹn, mo wà very interested because mi ò believe nǹkan tí ẹ sọ fẹ́ ní ẹlẹ́kan yẹn.
Ah, ah, àwọn èèyàn tí ó mọ̀ ṣẹlẹ́rìí wá wà lórí kíní báyìí tó ń wò wá bẹ́ẹ̀ ni.
Ewé ẹ̀fọn. Ẹ má sọ mọ́ o.
Ah, ah, ibi tẹ́ kọ́kọ́ mọ̀ rí, ẹ wo ẹ̀fọn bó ṣe pọ̀ tó ń bì.
Ẹ mo ti ráwọn ẹ̀fọn yẹn.
Mélòó ẹ̀ lẹ wá rí mbẹ̀ yẹn?
Wọn ò sí mbẹ̀ o.
So ibi ìṣáná la ti máa ń kíyèsí oògùn.
Ṣé wọn ṣeré lọ síbẹ̀ yẹn? Ibi ìṣáná.
Bó ṣe wà yẹn, tẹ́ ẹ bá ja tó bá pọ̀, ẹ kàn ra kó sínú àwọn igun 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 yàrá yín.
Corner by corner.
Ẹ̀fọn yẹn ò wọ́n tiẹ̀ bí dá. Ẹ wo bí, ẹ wo igi yìí. Ó rèé, igi yìí ni solution tá à ń lò fún gbogbo àwọn tó kó wọn kéré.
Ẹ má
The fact are there, a lot of people tó ti rà ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lórúkọ igi. Igi yìí.
Bẹ́ẹ̀ ni. Mi ní dárúkọ ẹ̀ kọ́ má lọ manipulate ẹ̀.
Tó ti kéré tó yìí. Ok, ó ti yé mi, ó ti yé mi.
Bí ẹ ṣe ń wo yìí, size yìí lẹni tó ní máa get.
My God.
Fún gbogbo ẹni tó kọ ẹ̀ bá kéré, ẹ má pamọ́ra. 60% of men ló níṣòro yẹn, kò sójú tì bẹ́ẹ̀. Ẹ wọ́n ní pamí pamí mọ́ sára kí n pa ọ́, òun lorúkọ táìsàn ń jẹ́. Tètè pariwo mi síta, ń fi Ọlọ́run lẹ̀ lórúkọ àrùn. So ẹ tètè sọ̀rọ̀ ẹ̀ síta. Okó tó bá kéré máa ń fojú máa ń pa confidence ọkùnrin ni.
Kábíyèsí.
Nígbà tó róbìnrin tó wù ẹ́, tó ṣe ìdíra pátá, tó tó gbogbo ẹ̀rọ pọ̀tọ̀ wá, kí mo fẹ́ bá tiẹ̀ gbà fún mi náà, ara kí mo fẹ́ fi dá, yóò padà pòṣé gbẹ̀yìn náà ni.
Ẹ kò sí. Problem máa wà.
Wà wá náwó fóbìnrin títí títí títí, wọ ò dẹ̀ ní rèrè kankan jẹ. Reach out to us, wá gba Yorùbá Remedy fokó ńlá yìí, kó lò ó, kó gbọ́ṣẹ́ wò.
Never stop, I'll get it if I want it. Gotta make to myself a promise. I won't quit, keep going till I got it. I won't give up till I'm on top, yeah.
Yo, no, I ain't the type to give up. If I do something, man, I do it till I get what I want. I turn a business out of nothing into something I love. I got a poker face, but honestly, I'm not one to bluff. I flip a switch, never miss, man, I always stay up. Don't let them see you, bitch, always have a plan to stay tough. This life ahead of you ain't easy, it was built to be rough. But that's what makes a personality is tragedy, bruh. So keep your head on your shoulders. Now we ain't out here moving rocks, we out here moving boulders. Now we ain't getting posterized, we out here making posters. And we ain't got nothing to hide, we move forward like soldiers. You better wake up for the pay stub or you'll pay up. Don't make love to the game, bruh, fuck the game up. Change up, rearrange stuff to your greatness. Famous for the way up, play the game, bruh.
Never stop, I'll get it if I want it. Gotta make to myself a promise. I won't quit, keep going till I got it. I won't give up till I'm on top, yeah.
You know I'm always honest, there ain't no way I'm ever stopping.
I won't quit, keep going till I got it. I won't give up till I'm on top,
I'm always flirting with pain, she like to hurt me and maim. I'm always working to change, but she's still lurking the same. I keep on building a dynasty while the haters be trying me, but they hate from inside, you see, hate themselves in society. So I let them speak quietly while my actions speak.
Why to see they be hiding in privacy with the screen? Oh, the irony to hate someone who's trying to be whatever they would like to be. We all feel the anxiety, we make our own rivalries. Yo, so where is all the positivity? I feel like we all just hate on everything, it's killing me. Thoughts build quick, causing different possibilities. Negative thoughts will cause different disabilities. So do better, work hard under pressure. If you got no time, work smarter than ever. Don't ever let them tell you that you can't ever say never. And turn your mind into the truest of go-getters.
Never stop, I'll get it if I want it. Gotta make to myself a promise. I won't quit, keep going till I got it. I won't give up till I'm on top, yeah.
You know I'm always honest, there ain't no way I'm ever stopping.
I won't quit, keep going till I got it. I won't give up till I'm on top, yeah.
Well, today is another very wonderful day in the city of Ibadan, somewhere called New Felele, as we arrive the farm of a very dynamic, amiable, innovative young man. He's called Prince Adesina Okikiola, the founder of Yoruba Remedy. And why do we call it Yoruba Remedy? You're going to hear a lot about it. We were just passing by the city of Ibadan and we heard so much about Prince Okikiola on the radio. He's also a famous broadcaster on the radio.
Yes, sir.
He does a lot in terms of entertainment and artist development. But majorly, 70% of his life is about research, tradomedical research, and he has so much to explain about tradomedicine solution, especially in Yoruba land. And his product, Yoruba Remedy, is gaining fast acceptance in Ibadan up to Ogbomoso and some other Yoruba towns. People are talking about it. Some people who are lucky to have consumed or to have tasted this brand of tradomedical remedy, they are thanking God for it. And that is why we said, okay, let's seek him. And we didn't know that the voice behind the microphone is just a very wonderful young man. N tá à ń sọ ni pé a wà ní ìlú Ìbàdàn ní ilé Olúyọ̀lé, ibì kan tó ń pè ní New Fẹ́lẹ́lẹ̀ ní Ìbàdàn la wà nínú ọgbà ewé àti egbò ọ̀dọ́mọkùnrin kan tí gbogbo sí Prince Adesina Ọlá. Àwọn ọlọ́ni Yorùbá Remedy, nítorí pé à ń gbúrò wọn lórí rédíò, à ń gbọ́ oríṣiríṣi nípa wọn. Wọ́n ní program tó ń ṣe fún àwọn òṣèré, pàápàá àwọn ìràwọ̀ ní orí Fresh FM. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ipa tí wọ́n kó nìyẹn ní agbo òṣèré, agbo àwọn ìràwọ̀. Ṣùgbọ́n èyí tó jù lọ́nà ayé wọn ni pé ológun ìbílẹ̀ ni wọ́n. Wọ́n dẹ̀ ní àwọn èròjà kan tó pé nípa ti àwọn tó ní high blood pressure, àwọn tó ní diabetes, àwọn tí nǹkan ọmọkùnrin wọn tó daṣẹ́lẹ̀, àwọn tí wọ́n ní low appetite. Ìyẹn la fi wá lọ bá wọn léèní. Ṣùgbọ́n ìgbà tá a pè wọ́n, ó jẹ́ pé inú oko ibi tó ti ń ṣe nǹkan, tó ti ń mú ewé, tó ti ń pò pọ̀ lọ́wọ́ wà. Àwa ní à wọ́n ní ṣé káwọn máa bọ̀ nílùú ni àbí kí àwa bá wọn lóko? Àwa ní ó máa dáa káwa bá wọn ní ibi tí ìpìlẹ̀ wà nínú oko, wọ́n lè sọ àwọn ìwúlò àwọn ewé kọ̀ọ̀kan fún wa. Á jẹ́ pé eléyìí wọ́n yàtọ̀ because kíní ni wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí. Ẹ rí nǹkan tó ń ṣe, Yorùbá Remedy ló ń pè. Ẹ jọ, ẹ jẹ́ ká meet yín sir, ẹ má bínú o.
Ẹ ṣé, thank you so much.
Ẹgbẹ́ mo dénú oko yín sí, mo kàn rí pé oríṣiríṣi ewé lẹ́ ń jábọ̀ àwọn èèyàn. Ká ní Adésínà Òkìkíọlá sir.
Ẹ ṣé, in a short form, Adesina Okikiola is a professional broadcaster, a researcher, and of course, an entrepreneur. But like Daddy said, 75% of my life is based on research and also how to use our natural ingredients.
That is herbs.
Ewé àtegbò, bẹ́ẹ̀ ni, herbs in general. So that's basically who I am. And your son, your brother, your friend. That's basically who I am.
I just wonder why and how you took this passion, because when you look at that industry, it's filled of elderly people. Some of them have been in insurance or in banking, and they will say their forefathers were the one that started and something just brought them back to do this job. Some are even in blue chip firms and all that. And Maybe in their 60s, in their 80s, but you are very young, dynamic entrepreneur.
Yes, sir.
How did you inherit it?
I love Thank you. I love that part where you traveled to so fast because there is a lot of misconception about our job, this tradomedical industry. A lot of people think if you are young, then you don't have the original thing.
Wow.
And it's a misconception. I have to clear that very fast. Okay, let's say, for example, I'm not saying that's my age. Let's say, for example, I'm 36.
Wow.
For example.
Yeah.
And I've started this job for the past 15 years. That means I've been doing this since I was probably 17, 18.
Roughly 18, yeah.
And there are old people, 70-year-old, who started just 5 years ago.
Wow.
But when people meet that old man that started 5 years ago, And or old woman that started 5 years ago and met me, who is very young, that old woman is 70, I am 36.
Or old woman.
They will feel like, "Let me go for this old woman or old man," because they feel, oh, because he's old, he's going to have the original thing.
Yeah.
But that man started 5 years ago. I, at 36, I started 15 years ago.
Wow.
That means that man's experience can never beat my experience.
Match yours.
It can never even match, not even beat. So people need to get it right and concentrate on the originality. Do not focus on the age. It's not just about the age, it's about the experience.
It's about the experience.
I inherited this from Yes, my great grandparents.
and the tutelage. Wow.
And I also studied hard.
Wow.
I'm a hard studier, if there's any word like that. I studied very hard.
Yeah, like that.
Morning, afternoon, and night. I studied.
A voracious researcher.
Research. Yes, sir. Thank you. On this same herbal remedy. And I know it.
By God's grace.
Very sure for me.
By God's grace.
Yes, because I have passion in saving lives. I have passion for it. When they talk about saving people's life, I don't like it when people start murmuring beside me and say, "Oh, I have this ailment, I have that ailment." But there is solution. Then I go deep into it. I search for it and I found it.
I was shocked when you were talking to somebody the other time and you're talking about the kind of capacity that God created for Africans.
Yes.
And that there's a rare difference between our weather and the weather of the white, the European, the Caucasians, and the Indians. I want you to expatiate on that.
Exactly. I pity a lot of rich people in Nigeria, or let me say in Africa general, who's they will have ailment, a particular ailment they are dealing with, and the next thing they do is to run to America, run to Canada, run to Asia. Most of the times, even your money cannot save you in those places because why? Their weather is different from our weather.
Wow.
God created us, our head created us in this place, gave us all of the things that we need to use and take care of ourselves, from food to nutrition to health to everything. Can you hear that? Choo, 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 choo. It has a lot to do with our health, our climatic condition.
That the chirping of the bird.
Yes. So when anything is going on with a black man and you travel to the abroad to take care of yourself, it is very, you will see 80% of them will still come back. I have them.
They will come back. after wasting money, wasting fortune.
Plenty of them as my after A lot of people will come and say, "Ah, Saokiki, mo ti náwó, mo ti have traveled everywhere, mi ò rò pé solution will come." And they will come and we will find solution to it. They will not be like, "Ah, mo dẹ̀ ti ṣe wàhálà gan-an o, ẹ̀yin lẹ fúnra yín wàhálà ṣe.
Ignorance.
Ọlọ́run tó dá yín ti dá yín síbí." But when you see a white man, you are quick to hug them and say, "Oh, I want your own."
Embrace them.
Embrace them and say, "I want your own." You don't embrace your own.
Wow.
And that's the problem we are facing here. Our weather is different. If it is not made here, it is rarely going to work for whatever it is that is wrong with you. I'm not praying anybody goes through any hard, hard time. I'm not praying anybody face any difficulty.
Amen.
But you know, nature has its own way of Rewarding us.
rewarding us.
So when the time comes, make use of the African thing, and you will see the result.
The traditional African herbs.
Thing, yes, and you will see the result. We've been doing it. The records are there. You can fact check it. We've been doing it often and often, and we're giving thanks to Eledumare. He's giving us.
Do you know what? Before we go to, because I want you to take me through all this. You are showing some people some vegetation at that time. You're talking about their, you know, their their productivity.
I have students From Yes, from every institution that comes here to come and yes, to come and research.
Students. Once in a while, this your farm?
Yes.
Wow.
You met few of them the other time.
Yeah.
So Yes, I was showing them that one.
I think there was one there. Yes, but before I go in there, I want to ask you, because we're going to talk about the product. Why do you call it Yoruba Remedy? What's the meaning of that?
Because it is all inclusive, all Inculcating.
Inclusive.
Yes, it is not just limited to the herbal remedy alone. You know, when we talk about herbal remedy, every continent, every ethnic, every group has their own herbal whatever it is.
In Nigeria own solution.
But the Yorubas is the best.
Wow.
Because it is original, it is deep, and it is beautiful. That's why we call our own Yoruba Remedy. It is not just the medical part of it alone, but Both the medical part and the spiritual part of it. A lot of people, when they meet me on the road and I tell them I'm into herbal remedies, I do Yoruba remedies, they will look at you and be like, "You this fine man?" So it's not about fine man, it's about fine brain.
Fine black man.
Fine brain that research and find Things out.
And produce.
Yes.
And produce.
Yes. So this is not just about the herbs alone. It goes as far as the spirituality part of it.
That spirituality is where I want you to expatiate further, because what is the marriage between the physical solution? I mean, the health, the emotional solution, and the spiritual solution. Is there any marriage? Is there any?
Thank you, sir. There is a marriage in between it. Because why? For every physical ailment, it can be used as a spiritual attack. Ẹ wo atare tẹ́ ń wò yẹn. Oògùn kà mo fẹ́ kọ́ yín o, but ẹ mọ̀ ṣe o, do not do it. Ẹ wo atare tẹ́ ń wò yẹn, ẹ wá biro, ẹ tò sínú ẹ̀ bí ìgbà tá a wà ní primary school tá a máa fi pépà kọ orúkọ wa táwa kì í sínú biro Eleganza nǹkan yẹn.
Bẹ́ẹ̀ sà.
Ẹ kàn wá atare, ẹ tò sínú ike biro, ẹ yọ tinú ẹ̀ yẹn kúrò. Ẹ wá wẹ́n tó ti ṣẹ̀yìn, ó ti ṣẹ̀yìn o, ẹ kàn wá bògì ẹ̀ báyìí, ẹ kàn yan sí.
Kí yàn bó ògì ẹ̀, ògì ẹ̀, oh.
Shadow ẹni yẹn, the person shadow.
Ó ti yé mi.
Alligator pepper and a biro case. Just arrange your alligator pepper seeds inside that biro case. Whoever it is that is tormenting your life or I don't know, just look for the person's shadow and spray a little of it. Bam. Then leave the rest. Cancer ló máa pẹ́ ni ẹ.
Jesus Christ. That's powerful.
Cancer kì í ẹ lọ, you can tell, but I'm not encouraging people to do evil.
Yeah.
But That's how powerful The spiritual and the physical can get.
That is how powerful. the spirituality.
Cancer is a physical thing, is a health problem, but it can go spiritual. Ṣé wàá rí tó bá ṣe bẹ́ẹ̀ yẹn fún yàn, tó o bá tí ì gbedele aláwo tó gbowó, cancer yẹn ló máa pa. Ẹjọ́ ṣe chemo, ẹjọ́ ṣe ogun tó bá mọ̀ ṣe lágbàáyé, dókítà yẹn á di èké lójú àwọn patients yẹn pé, "Ah, I've done everything." But Yes, but this is spiritual.
Everything possible. Aláhùn.
So ó dìgbà tó bá dọ́dọ̀ àwọn aláwo re tọwọ́ wọn gbó dáadáa kárẹ̀ tó yá.
Tó mọ.
Tó mọ ti fún tẹ̀dọ̀ ewé àtegbò. So bó ṣe lọ nìyẹn, wọ́n lè fi bí diabetes ṣe jẹ́ pé ó ń ṣèyàn naturally náà ló ṣe lè ṣèyàn spiritually, kò sán lè fi ṣèyàn. Wọ́n lè fi high blood pressure ṣèyàn.
Ó ga o.
Wọ́n lè forí fífọ́, wọ́n lè fi ṣèyàn tí ó sì fọ́ ẹni yẹn dójú kú.
Á dẹ̀ máa fọ́ wa wá wá.
Tí ó mọ gbogbo ohun tó lè lò láyé ló máa lò, gbogbo ohun tí ẹ lè fi sorí fífọ́ lè máa fún, kò ní lọ until tó bá go spiritual with it. So when people come to when we are talking and people are saying, "Ah, ailment kan gbá kan," kò sí ailment tí ò ní solution. Ọba tó dá wa òun ṣọba àkà, ó ti dá pé gbogbo ohun tá a máa lò ti wà, but àwa la make use of it torí wípé a gbàgbọ́ pé nǹkan ẹ wo, ẹ wo, ẹ wo yẹn ló wá ń pa ọ̀pọ̀lọpọ̀ lónìí.
Ẹ wo, ẹ filẹ̀ jàre.
Ẹ wo, ẹ filẹ̀. But for people who are
Ẹ wo. But we not suffer from the syndrome of ẹ wo.
Ẹ wo, yes, thank you, sir.
Oh,
That's the statement.
Huh.
So there is a key marriage
Marriage between the physical appearance and the spiritual solution.
And the spiritual, Yes.
But God, this is too much. I want to ask you a question, sir, please, and I want you to answer me.
Yes, sir.
I know you are not prepared for it, but I will ask you. Recently, you saw what happened with the TikToker in the public domain. They call him Destroyer or
Ah, disturbing.
Disturbing.
Yes.
He wanted to broadcast. He wanted to. It was Yeah, it was on live.
On live.
And the next thing, he wanted to talk, and he got something like we can call it seizure. And he started to struggle, to struggle, and before we knew it, he died under a second. What do you think is that? Is it spiritual or physical or emotional? What's that?
Táwa bá tó bá jẹ́ pé àwa láǹfààní àti rí disturbing, tá a bá check, tá a fact check àwọn nǹkan kan lára wọn, tá a go spiritual, we will know if that attack was spiritual or physical. But to answer your question, it can be spiritual, it can be physical. Ẹ wo bí o ṣe rí gbogbo live video tá a máa ń ṣe nǹkan nǹkan yẹn, tá a máa ń rò pé wọ́n ń fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ò tí ì sí live video gan, iṣẹ́ mú yàn. Nígbà tí ò tí ì sí video, wọ́n á ní ẹ mú picture ẹ̀ wá. Picture ẹ̀ lásán, tá a bá ti rí fọ́tò ẹ̀, iṣẹ́ ti ṣe. Káwá tó wá sọ̀sìn tí live video ti wà, tẹ́ni tó fẹ́ ṣe yóò dúró síwájú ẹ̀yin náà dẹ̀ dúró síwájú ẹ̀, ó dẹ̀ ń pè é, ó dẹ̀ ń sá, ó dẹ̀ ń pè é, ó dẹ̀ ń sá.
Jesus.
Ó máa mú un. That is tó bá jẹ́ spiritual.
Jesus.
But tó bá jẹ́ the physical part of it, a lot of ailments làwọn èèyàn ní táwọn èèyàn mọ̀. Ṣe rí àìsàn kan wà tá à ń pè ní adákẹ́jà bí èpè.
High blood pressure náà máa ń kì bẹ́ẹ̀.
Adákẹ́jà bí èpè.
Ah, silent killer tó tó láyé yóò sí.
Dé?
Ó ṣe gan, ó dẹ̀ máa ń kì í fún in tó fi pè ní silent killer ni pé kì í give symptom, kì í give symptoms kankan pé tẹ́ fi mọ̀ pé high blood pressure ti wà. Ó máa wà lára, ó dìgbà tó bá tó tóbi, tó ti di ńlá, á wá attack. Ó lè jẹ́rú high blood pressure yẹn wà lára disturbing tí ò mọ̀, torí pé bóyá kò kí ń run check up. Mo máa sọ fáwọn èèyàn pé check up yín, ó kéré tán, tẹ́ ẹ̀ bá lè ṣe é lójoojúmọ́, ẹ máa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀, torí pé high blood pressure bá ti dé, kí ló ń pè ní high blood pressure? Force tí kinní yẹn fi ń push blood sí wall yín, àwọn wall cells yín, force tó fi ń push ẹ̀ yẹn, òun ló máa fà á, á wá lead sí nǹkan kan tá à ń pè ní, ó lè lead sí kidney problem, ó lè lead sí heart disease, oríṣiríṣi nǹkan ló lè lead sí damage nínú ara. Táwọn nǹkan yẹn bá ti wá ń damage, ìgbà yẹn la máa máa rí oríṣiríṣi nǹkan tó ti tóbi tó máa máa jáde. That's why wọ́n á gbé nìkan dé hospital, wọ́n á wá ṣe test fún, tó bá diagnose ẹ̀, wọ́n á sọ pé, "Ah, ẹni yìí ní kidney disease." Á wá ní, "Ah, nǹkan kan ò ṣòun látijọ́ yìí." Ó ti ń ṣe yín, ẹ mọ̀ ni lẹ́fún ẹgbẹ́ pẹ́lú mi kan lọ ẹ ti daddy kan náà ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Yes, wọ́n ṣe sister birthday fún ìyàwó.
Fúnyàwó wọn. Orí pulpit náà wà, bẹ́ẹ̀ ni, orí pulpit náà wà.
Nínú CAC church Wọ́n dẹ̀ wọ́n ṣe báyìí sí ìyàwó
Wọ́n dẹ̀ lọlẹ̀.
Wọ́n tẹ̀ kọ́kọ́ ṣe báyìí sí ìyàwó wọn.
Pé kọ́ bá wọn gbé.
Ẹ̀dì nẹ́sì, wọ́n mú mic lẹ̀, ẹ̀dì nẹ́sì.
Wọ́n dẹ̀ lọlẹ̀. So High blood pressure ni.
Kí ló ṣẹlẹ̀ mẹ́rin? Ọ̀túnba Adékúnlé or something like that.
High blood pressure ni.
High blood pressure.
Ó burú gan.
Ìgbà tá a rí wọn, gbà tán débẹ̀, ìyàwó tó ń bẹ̀rẹ̀ ní mọ́tò táwọn ènìyàn pẹ̀lú ìdùnnú wọn Wọ́n ti tó oúnjẹ níbi tí wọ́n ti fẹ́ jẹun.
Ó look healthy.
Wọ́n láwọn èèyàn sá lọ ilé, oúnjẹ kan ṣòfò.
Bẹ́ẹ̀ ni.
MC gan lè gba balance.
Kò lè gbà mọ́.
Ṣé ṣe torí òbí lọ ló bẹ̀ papọ̀?
Kò ṣeé gbà mọ́.
Kí ló ṣẹlẹ̀ gan?
High blood pressure nìyẹn. High blood pressure ni, kò sí nǹkan kan tó ju high blood pressure. Burú gan, ó tètè ń pààyàn, ó dẹ̀ máa ń dákẹ́ jà ni, bó ó ṣe savage téèyàn bá ti tètè mọ̀ lójú ẹsẹ̀. Ẹlòmíì ò tí ì mọ̀, ẹlòmíì ò tètè mọ̀. Ìgbà tẹ́lòmíì máa mọ̀ sí, ó ti kọjá àyè. Bọ̀yẹn tó bá tètè mọ̀ lójú ọjọ́, torí ẹ̀ la ṣe máa ń sọ pé àwọn ewé kan àti egbò kan wà tá a lè máa jẹ lójoojúmọ́ tó máa máa suppress high blood pressure wa, tó máa máa regulate ẹ̀. Ó wà dáadáa, léwé lásán tá a jà, tá a sànù, tá a nílò àti process. A kàn máa já báyìí, àdẹ sànù, àdẹ jù sẹ́nu, á sì jẹ́. Ó dẹ̀ máa bó ṣe máa regulate blood pressure wa náà ló ṣe máa regulate blood sugar wa, torí ṣe rí high blood pressure àti high sugar tá à ń pè ní diabetes, ọmọ ìyá làwọn méjèèjì o.
Báwo lọ́yìn ìjọmọ̀ ìyá?
Ah, wọ́n súnmọ́ra, torí pé Tó fi jẹ́ ìbejì ni pé àwọn méjèèjì ò kì í fúnyàn ní symptoms.
ìjọba ìbejì ni wọ́n ní àbí?
N tó fi ń pè wọ́n ní táyà nǹkan ìdé nìyẹn, ló fi jẹ́ pé ẹni tó bá lọ ṣàyẹ̀wò, tó bá sọ pé ó ní high blood pressure, ah, ẹ tètè jẹ́ ní ẹ lọ mójútó ṣúgà, ó ń bọ̀ nìyẹn. Torí pé kí ni ṣúgà, kí ni wọ́n ń pè ní diabetes? Tá a bá jẹun tán, body wa ó máa gé oúnjẹ yẹn kéékèèké, á wá lọ sọ di energy. Energy yẹn á break into sugar. Sugar yẹn ni ó máa fún wa díẹ̀díẹ̀, á gbé lọ sínú kíní kan tá à ń pè ní pancreas. Pancreas ni ó máa fún wa ní insulin. Insulin yẹn ló dà bracket tí sugar máa wà nú ẹ̀. Gbogbo ìgbà tá a bá ti need energy láti fi ṣe nǹkan kan, òun láwa ọ̀rá jùlẹ̀ díẹ̀ níwọ̀nba tó ní ó wàá fún wa ní insulin. Yẹn ló dàbí dispatch rider tí ó máa gbé energy lọ sínú bloodstream ní gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yìí nìsín.
Yes, sir.
Tó bá di pé èèyàn fẹ́ máa feel weak, tó bá yá, téèyàn bá rọra relax níwọ̀nba, ẹ rí i pé energy yẹn á tún wà refined. Ìtumọ̀ ni pé insulin yẹn tún ti release ìwọ̀nba sugar, òun máa ń store ẹ̀ fún èèyàn tiẹ̀ so that kò ní wà too much nínú ara. Now, tó bá ti wá di pé àwa ní méjì mẹ́ta gan, òun ni the type of diabetes ta ní. A ní type 1, a ní type 2. Ṣé rí type 1 yẹn, òun lágbára díẹ̀, torí pé ìyẹn máa ń ṣẹlẹ̀ nígbà tí body bá ń attack insulin. Body máa attack ẹ̀. Tó bá ti wá di pé body yẹn attack ẹ̀, oúnjẹ tó yẹ kí body kó break down sí gbogbo bó ṣe yẹ kó break ẹ̀ sí energy yẹn, á kàn fọ́n ká sínú ara àwọn ṣúgà, ó kàn máa ṣeré káàkiri ní tiwọn. Ìyẹn ló máa di pé ẹni yẹn máa ní blood sugar, and in most cases ìyẹn máa ń padà lead sí heart disease, kidney failure and all of that. Type 2 yẹn common lọ́pọ̀lọpọ̀ gbà. Ìdí ni wípé ọ̀pọ̀ àwọn èèyàn tó ń ní, lifestyle ló fà á, n tá à ń jẹ àti báyìí ṣe é ṣe exercise.
Máa ń sọ fáwọn èèyàn pé ikùn yíyọ yìí ṣe lifestyle, is not a flex.
Ikùn yíyọ.
Pot belly is not a flex.
No, wọ́n ní olówó ẹni tó yọkùn ní ká gbọ́ láti.
Ah, ẹ má gbowó fẹ́ ń bá yọkùn o. Ikùn yíyọ yìí ṣe flex.
Ẹ má sọ mọ́.
Ah, it's not a flex. It's a sign of some particular ailment in the body. Because àwọn tá à ń jẹ, bá a ṣe ń jẹun wa àtàsìkò tá à ń jẹ, òun ló ń fa ọ̀pọ̀ ọkùn ní yíyọ. Ẹlòmíì dẹ̀rí ò kì í ṣe exercise. Mo dẹ̀ máa ń tẹnumọ́ fáwọn èèyàn, exercise ní 30 30 minutes every day. Kò dìgbà tẹ́ ẹ bá tó bọ́ sínú agboolé yín tẹ̀ ń sáré kiri nínú kọ̀rọ̀ yàrá yín. Ẹ ṣe exercise yín láàárọ̀ láàárọ̀ tó dẹ̀ máa fún yín result. So type 2 yẹn, àwọn tá à ń jẹ, bóyá èèyàn mu ọtí àmupara jù, ọtí olójoojúmọ́, bá ti gbé oríṣiríṣi Yes, àbí bóyá ẹni tó máa ń fa fífà, tó máa ń lá lílá fínfínfín, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn nǹkan yẹn ló máa ń lead sí type 2 diabetes.
Ó mu gold, ó mu tos, ó mu Wilford.
Ìkan wà tó jẹ́ pé àwọn olóyún ló máa ń níyẹn. Tí èèyàn bá ti lóyún, increase in sugar máa wáyé, but moment tẹ́ni ẹ bá ti bímọ, á padà sí regulation. So gbogbo kíní yìí kàn gba kéèyàn ní òye ẹ̀, kéèyàn dẹ̀ mọ àti mójútó. Now, kíní kan wá wà, wọ́n á ní kò sí cure.
Kò sí cure.
Kò ń ṣọ̀dọ̀ Yorùbá Remedy sá.
Ẹ má sọ mọ́.
Ẹni tó bá sọ pé kò sí cure fún diabetes, ẹni yẹn ò tí ì dọ́dọ̀ wa. Irú Ọlọ́run ni ò sí o, irú èèyàn pọ̀ o, ṣùgbọ́n iṣẹ́ ìṣe ó yé mi yékéyéké. Nígbà tí mo parí Nígbà tí mo parí kíkọ́ ẹ̀, lẹ́yìn ìgbà tá a jogún rẹ̀ lọ́wọ́ àwọn bàbá tó bí àwọn òbí wa, àwa kọ́ properly.
Jésù ṣe. Ẹ improve.
Àwa improve.
Ẹ mọ̀lé lórí.
Yes sir. Lẹ́yìn ìgbà tá a tún wá kọ́ tán, èmi kan tún wá bẹ̀rẹ̀ personal academic fúnra mi. Mo bẹ̀rẹ̀ sí í ṣe research. Àwọn èèyàn wà ń bẹ̀, wọ́n máa máa jẹ́rìí mi ń sìn. Between 2019 and 2023 ni mo fi ṣe another set of research. Lẹ́yìn àwọn ìta ti ṣe back in 2009 to 2011, àti wá ṣe another one, upgraded version of it ní 2019 to 2022. The fact are there.
Mo fẹ́ bèrè question kan because ẹ mú ẹnu bà kíní kan lẹ́ẹ̀kan, ẹ sá fíìmù lórí ẹ̀. Now, àwọn èèyàn kan máa ń wòye pé wọ́n ní ẹlòmíì, ìwé àkáǹtì bàbá ẹ̀ ló jí gbé ló fi ń lò.
Yes sir.
Now, ọ̀ wọ́n ní ẹlòmíì bí a bàbá bàbá kan ló padà wá tí kíní ẹ wà ní ẹ̀jẹ̀ tó wá ń ṣe tọ́lọ́run fún un ṣe bóyá àdámọ́. But question mi ni pé ṣé kíní ṣé o ṣe kọfẹ́ tó fẹ́ mọ̀ ọ́, bóyá àwọn kan ń wò yín sí wọn wò bí, ah, èmi náà dẹ̀ fẹ́ lóye àwọn ewé yìí o for my own self protection or self enlightenment.
Ẹ ṣe. Ẹ rí i pé tẹ bá wo slogan iléeṣẹ́ wa, Yorùbá Remedy, protect and self-heal yourself.
Protect
and self-heal yourself. Pé dáàbò bo rẹ, tọ́jú ara ẹ fúnra rẹ. Ibi tá a ti come out with that slogan ní ìgbà tá à ń fún àwọn èèyàn ní ìlò ewé àtegbò lọ́fẹ̀ẹ́. Pé lọ já báyìí, lọ bá wá nǹkan báyìí, lọ wá nǹkan báyìí, wá lọ ṣe fúnra ẹ, kó dẹ̀ ló fúnra ẹ. That's how bá ṣe wá pẹ̀lú slogan yẹn nìyẹn pé protect yourself. Ìlú le, ó ṣe ń pààyàn lọ́tún ló ń pààyàn lọ́sì. Ìwọ ló dẹ̀ ti ṣiṣẹ́ tó ti kówó jọ yìí. Ẹ̀mí ọlá ó gùn, ẹ̀mí tó fẹ́ lu ọlá ń kọ́. Ṣé yẹn náà máa gùn? Kó bá lè gùn, protect yourself, heal yourself, torí pé ńgbà tó bá wà healed ni wàá lè fi gbádùn ná owó ẹ yẹn. That's the truth. Now, ṣó ṣe é kọ́? Bẹ́ẹ̀ ni sà, ó ṣe é kọ́. Ẹ bá àwọn ọmọ kan bí lẹ́ǹkan gbà tẹ̀ dé bíi mẹ́ta.
Of course.
Torí pé òní jẹ́ holiday ni ó ṣe fà á.
Bẹ́ẹ̀, ọjọ́ holiday, yes. May 1.
Bẹ́ẹ̀ ni ló fà á tí àwọn tí wọ́n fi pọ̀ bẹ́ẹ̀ yẹn. On a normal, a máa ń ṣe training wa ní Monday and Thursday. Ṣọ́rọ̀ mi yé sà? Wọ́n dẹ̀ máa ń pọ̀. Àwọn ọmọ ilé ẹ̀kọ́.
In fact, ó yà mí lẹ́nu, from ó dàbí from different institutions.
Bẹ́ẹ̀ ni, aláwọn ọmọ University of Ibadan bí tó jẹ́ pé ìmí inú wọn fúnra rẹ̀ ló sọ pé òun fẹ́ nímọ̀ ẹ̀.
Hi.
Ìmí wà tẹ́ pé àwọn òbí ẹ̀ náà fà lé wa lọ́wọ́ pé ẹ máa bá ń fi hàn án. Aláwọn ọmọ láti Lead City University, aláwọn ọmọ láti the Polytechnic of Ibadan, aláwọn ọmọ láti Moor Plantation ní Àpáta tó máa ń wá láti wá, ó yẹ fi hàn wá kí la fi ń ṣe. Ẹ ló yá, ẹ̀yin náà ẹ lọ ṣe assignment yìí wá, ẹ lọ mú wá, ẹ lọ test ẹ, ẹ lọ wò wá. So ó ṣe é kọ́, ṣùgbọ́n kíkọ́ ẹ̀ kàn ní ìfarabalẹ̀ nínú téèyàn bá fẹ́ ní knowledge nípa gbogbo ẹ̀. Àwọn míì máa ń choose area of specialization. Àwọn ọmọ kan wà níbi tó ń jẹ́ pé nígbà tó wá bá wa tán láwọn fẹ́ kọ́ńtà wọn ni pé àwọn fẹ́ máa treat high blood pressure.
High blood pressure.
Táwọn fẹ́ mọ̀ tí wọn nìyẹn, wọ́n fẹ́ mọ̀ different ways of treating and cure high blood pressure.
To kill.
Bẹ́ẹ̀ni, a dẹ̀ ń fún wọn. Àwọn kan wà tẹ́ pé tí wọ́n ní pé àwọn fẹ́ máa treat fibroid gbà. Wọ́n ní fibroid jẹ́ ìkan lára àwọn stubborn ailments tí ó lọ tí ó tún sọ padà.
Á tún padà. Wọ́n bá gé.
Kí làwọn, bẹ́ẹ̀ ni, kí làwọn ó ṣe? A dẹ̀ ń kọ́ wọn, and we are getting beautiful, mind blowing, mouth watering Review from people.
Results.
Ẹ mú gbàgbé o, àìsàngẹ́lì o. Ẹni tó bá ń ṣe nǹkan tí gbogbo ẹ̀ ń bọ́ sí 100%, 100%, 100%, irọ́ ló ń pa fún yín. Ẹni tó bá ń ṣe nǹkan tó ń sọ fún yín pé gbogbo ẹ̀ bá a ṣe ń ṣe báyìí, ah, ó ń bọ́ sójú ẹ̀ ní, irọ́ ni. Aláwọn àsìkò tó jẹ́ pé a máa ṣe nǹkan táwọn èèyàn mú review padà wá pé, ah, kò mú o, a wà ní ẹ mọ́ worry, ẹ tún ti fún wa lókun sí nìyẹn, àtúwá research further. Review àwọn èèyàn máa ń fún èmi ní kẹ́sẹ́.
Impetus.
Yes, láti tún gbégbèsè tuntun pé what did I not do right? Táíwò lò ó mú fún Kẹ́hìndé, wá lò ó wá ní òmu, nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ṣé ara wọn ló ń ṣàjòjì sọ́tọ̀, ló ń react differently ni, àbí kí ló fà á? Á wà tún wá nǹkan míì.
Àbí wíwá ti gbẹ̀ẹ́ ló ń sọ nǹkan.
Ló ń sọ nǹkan míì lára wọn. Ẹlòmíì dẹ̀rẹ́, ọ̀tọ̀ ni tó ń ṣe. Problem tẹ́lòmíì ní pẹ̀lú oògùn nìyẹn o. When people come to you and say, "Ah, ó dà pé mo ní high blood pressure," tẹ́ wá fún wọn lóògùn tó wá ní òṣìṣẹ́, ẹlòmíì tó ń ṣe kọ́ ló sọ.
Ti yé mi.
That's why I tell people, tẹ́ ẹ bá ti pè wá pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ má sọ pé nǹkan báyìí ló ń ṣe mí o. Ẹ̀yin ẹ sọ symptoms tẹ́ ẹ̀ rí fún wa.
Tell us the symptoms.
Yes.
And we give you the healing.
or Or ẹ̀yin ẹ lọ sí hospital, ẹ lọ ṣe proper check, ẹ wá fún wa result yín, káwa interpret ẹ fúnra wa.
Ó ti yé mi.
Ìyẹn ni the best. So ìbéèrè yín, ó ṣe é kọ́ dáadáa, ṣùgbọ́n gbà farabalẹ̀, kò gbà kánjú kánjú.
Ó ṣe é kọ́. Ó gba ìfarabalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó gba sùúrù.
Ó gba sùúrù.
Kì í ṣe wàràwàràwàrà.
Bẹ́ẹ̀ni. It's just like a medical doctor. Wọ́n ń kọ̀ ẹnì kankan ò jogún medical, yes, but ṣe rí i pé sùúrù wà fún toró ó kẹnu gan.
It's the longest in university, seven years. Yes, ló pẹ́ jù.
Bẹ́ẹ̀ náà ni tèwé àtegbò ṣe rí. I do tell people, ọ̀wọ̀ tẹ́ ẹ bá ń fún medical doctor yín ni kẹ́ ẹ fún àwọn àtàdó medical doctors yìí náà.
Kí lẹ wá fẹ́ ṣe fáwọn tó ń wà ní medical practitioners or medical profession?
Yes, sir.
Wọ́n wà lamẹ́ríkà, wọ́n wà ní Canada, wọ́n wà ní Tel Aviv, wọ́n wà ní Germany.
Yes, sir.
Wọ́n ní, "Ah, no, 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 those ones you can't use, you can't measure it, don't do it."
Ah!
Kí ni tó yẹ pé wọ́n máa ń bá ẹbí wọn jà tí wọ́n sọ pé nǹkan báyìí làwọn ń lò?
Agenda ni.
Agenda.
Say there is an agenda to kill, I use the word kill, the tradomedical industry pátápátá. It's an agenda. Ẹ bi ẹni tó ń sọ yẹn léèrè pé níbo ni wọ́n bí sí. Bàbá 60 tó ń sọ pé don't use it, ah, it's not measurable. Ẹ bi wípé ibo ni wọ́n bí bàbá yẹn sí. Wọ́n bí sí hospital, sir.
Wọn bí sọ́sọ́.
Inú ilé alámọ̀ kan lọ́dọ̀ ya gbẹ̀bí nínú agboolé ni wọ́n ti fi àgbo ọmọ bí. Àgbo ọmọ yẹn ni wọ́n dẹ̀ fi tọ́ dàgbà. Àgbo ọmọ yẹn ló fi di nǹkan tó dì dọjọ́ òní. Ṣùgbọ́n ṣe eré lómi adékòdèrè ni wọ́n. Tó bá ti kàwé báyìí, tó bá ti ọ̀ra kàwé wẹ́rẹ́ báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí máa preach against nǹkan tó kíní kan tó wo kòkó wọn yè yóò wá digi burúkú. Ẹ̀sà, agenda ni o.
Agenda.
Wọ́n fẹ́ kill the tradomedical industry because àwa là ń gbà àwọn èèyàn lẹ̀ lọ́wọ́ management táwọn ń ṣe. Do you know that pharmaceutical industry is an industry?
Ó yé mi.
And they are maintaining it. Wọ́n ń tọ́, wọ́n ń tọ́, wọ́n ń nurse industry yẹn, kò gbọ́dọ̀ kú.
Kò gbọdọ̀ ṣáà kú.
Ṣé ẹ mọ bí ó ṣe kú?
Báwo ló ṣe fẹ́?
Táwa bá stand.
Bóyá torí ẹ̀ ní China àti gbogbo wọn ṣe rí bẹ́ẹ̀.
Tí the tradomedical industry bá stand, pharmaceutical industry àwọn èèbó ó máa kú. Kò dẹ̀ gbọ́dọ̀ kú torí bẹ́ẹ̀ làwọn kan ti ń jẹ tán ti ń mu. The diabetes ta sọ̀rọ̀ ẹ̀ ń sìn, ó ní cure, but tó bá fún yín ní cure ẹ̀, how do you come and patronize them again tomorrow? Ẹ ní padà wá lọ́la. Yín táwọn dẹ̀ ń jẹ nìyẹn. Mechanic ò mọ, ó mọ solution sí mọ́tò yín tẹ̀ fi ní padà wá in the next 4 years, but kò ní ṣe, olóṣù 3 ló máa ṣe tẹ̀ fi máa padà wá, kọ̀sọ́ náà lówó ọmọ school tí ó san in the next 3 months per term ni.
Ó yé mi. Kábíyèsí.
So, but the tradomedical industry, àwa ní permanent solution to every problem. Permanent ni. Mo máa ń sọ, tí n bá fún èèyàn ní oògùn, tó bá padà wá, mo máa ń sọ pé, "What are you, kí lẹ̀ ń ṣe ń bí? Ah, èyí tẹ́ fún mi yẹn dáa ni o, mo tún fẹ́ rà míì fún nǹkan míì."
Fún nǹkan mi.
Ọ̀ mo fẹ́ rà fún ẹbí mi tírú ẹ̀ náà ń ṣe. I don't pray pé kẹ́ ẹ wá patronize mi lẹ́ẹ̀mejì. Kó sí ní ta fẹ́ gbà ń bẹ̀. Passion ní tá à ń ṣe yìí. We are not trying to make ourselves rich from this industry. We are only trying to problems and be remembered for something.
solve
Afẹ́kọ̀ọ́ táà náà bá lọ tán.
It's more about commitment.
Yes, afẹ́kọ̀ọ́ táà náà bá lọ tán.
It's more about humanity.
Bẹ́ẹ̀ ni sà, táà náà bá lọ tán, àwa náà wọ́n lè máa rántí orúkọ Adésínà Òkìkíọlá fún nǹkan kan. Ah, ó ń gbẹ nígbà tó wà láyé, ó ń gbẹ̀mí èèyàn là. Yes. Àwọn bàbá alábùkún, ẹgbọ́tàn tó ń sọ nípa wọn.
Ah, ìtàn yẹn dájú.
Ọ̀pọ̀lọpọ̀ Yes.
Ìtàn yẹn wà very, very wonderful.
We want to be remembered for something similar.
Family àwọn alábùkún.
Yes, so la ṣe ń ṣe gbogbo wàhálà yìí. Ẹlòmíín, of course, àárò owó náà ṣé tẹ bá rà gbó lọ́wọ́ mi ṣọ́fẹ̀ẹ́ ni ẹ á gbowó, but the money is not the focus.
The focus is our legacy and heritage.
Our legacy and our Heritage.
And heritage. Bẹ́ẹ̀ ni sir.
Our legacy.
Protecting our own thing.
Protecting our own thing.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Yeah, I think you have been so very, very passionate about that, protection our thing. Yes.
Yes, sir.
Ayé máa padà torí answer kọjá lọ láyé àti oko yín, but kí n tó lọ, ayé máa sọ̀rọ̀ nípa àwọn ewé àtegbò, but ẹ jẹ́ kí n mú ẹnu bà nǹkan méjì kan tó ń da ayé láàmú báyìí.
Yes, sir. Yes, sir.
And màá fẹ́ bẹ̀ yín kí ẹ là wá lọ́yẹ̀ lórí ẹ̀.
Okay, sir.
Ẹ wò náà, stroke mú àwọn ọmọdé gan sìn. Àwọn àìmọye àgbàlagbà tá a rí níta sí stroke á mú wọn. Then kí ló ń fa stroke? Ṣé spiritual ni àbí tí èèyàn bá ń ronú? That is what I want to explain.
Spiritual ẹ̀ wà. Spiritual ẹ̀ wà. Medical, physical ẹ̀ náà dẹ̀ wà.
Ó ga o.
Now, pé àwọn ọmọdé ní stroke lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kí ló fà á sà?
Ó shock mi.
Ìjẹkújẹ ti pọ̀ jù. Tẹ bá ráwọn ọmọdé níbi tó ti ń jẹ ìjẹkújẹ, tí wọ́n ń lá lílá, tí wọ́n ń fín fínfín, ẹ̀rù Ọlọ́run á bà yín. Kò dẹ̀ sí nǹkan méjì tí inú ara ni kinní yìí ń lọ. Blood cells wa ní tissue ni ó wà nú ara. Tí ẹ bá ti tẹ ẹ jẹ́ fún yín remedy kan. It is very easy o, but ah, ó mà dáa gan o. Ẹ lọ kọ́kọ́ ṣe wò ná, kẹ wá fún daddy ní result padà. Tẹ bá ti jí làárọ̀, ẹ warm omi, ẹ gbé mu.
Kákan warm omi.
Kò ẹ fi ewé kankan sí, ẹ fi egbò kankan sí, ẹ ná kankan bẹ́ẹ̀ fi nǹkan kan sí.
A fi ṣúgà sí, àfi iyọ̀ sí. A dẹ̀ foyín sí.
Ẹ nǹkan kan ò sí bẹ́ẹ̀.
Kákan gbé mu.
Ẹ kàn warm omi, ẹ dẹ̀ gbé mu bẹ́ẹ̀. Ẹ wá wo bára yín á ṣe rí súlẹ̀ ọjọ́ yẹn. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé n tá à ń fi sẹ́nu náà ló ń kọ́ sí ọ̀pọ̀lọpọ̀ wàhálà yìí. Àìlámójú kúrò, tẹ́lómi bá ti rí bí ọtí ọ̀fẹ́ báyìí, ah! Ó lè bẹ́wù ó fi kọ́gi.
Ìyẹn ló ń pè ní Yakoyo.
Ah!
Yakoyo junction.
Ah! Ọlọ́run ni ò pa wá lánàá, tòní tún ti bẹ̀rẹ̀. Tó bá ti rọ́tí ọ̀fẹ́ báyìí, wọ́n á fẹ́ gẹ̀tì ni. Ẹ sà, ẹ ń para yín ni.
Díẹ̀díẹ̀.
Ah! Wẹ́rẹ́wẹ́rẹ́, bẹ́ẹ̀ náà ni sìgá, bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi àwọn nǹkan fífà fífà fífà. Now, spiritual aspect of it rèé. Ẹlòmíà sọ fún yín pé níjọ́ tóun ti dáyé, òun ò mu sìgá rí.
Jesus.
Òun ò mutí rí.
Sátábà rí.
Òun ò ṣe nǹkan, òun èjó bí sábà sọ pé òun èdórógbó. Ẹ wá òbí, kí ló wá lè fà á? Ó dẹ̀ ní stroke. Spiritual aspect of it nìyẹn. Now, another thing, nǹkan tẹ́ tún fi máa mọ spiritual aspect of stroke ni pé ẹnìkan ti náwó náwó. Governor kan kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó dùn mí mú ní à mi ì tí ì jáde síta rárá, àbí wọ́n gbọ́ ń pa mi. Governor yẹn, governor Nàìjíríà ni, wọ́n kú recently, cancer of the blood. Kékeré báyìí nítọ́jú ẹ̀, wọ́n náà gbé wọn lọ sọ́dọ̀ oríṣiríṣi pásítọ̀ pé kò lọ. Ah, tí wọ́n gbọ́n pa Yorùbá Remedy ni àbí bá kí ló dé tán reach out? But àbáwọn èèyàn ò jẹ́ kán mọ̀.
Àbáwọn èèyàn ò jẹ́ kán Àbáwọn wo CNN nìkan àti BBC.
Ẹ̀hẹ́, àrà táwọn sọ lẹ́ẹ̀kan ni ẹ pé wọ́n gbẹ́kẹ̀lé èbójú.
Oh my God.
Irú ẹnìkan wò mí lọ́wọ́ sí tó náà làárọ̀ ẹ̀kọ́já lọ́wọ́ báyìí, but because Òkìkíọlá is young.
And that boy lives in Ibadan now.
A young boy that holds table water.
But he's a big man in mindset.
Ó ń ṣe nìkan lọ́wọ́ báyìí sìn tóun náà tó jẹ́ pé òyìnbó ni, tó bá ti rí òyìnbó sọ pé jòdì secure stroke, ìyẹn náà máa trust.
Ó ga ọ.
Òkìkí tó ń sọ ìjìnlẹ̀ Yorùbá lẹ́nu wá ní kí lè fẹ́ ni. It's okay.
Ó ga ọ.
It's okay, it's okay. But ṣé spiritual ní stroke tiyín? Ṣé medical ni? Ẹ reach out sí Yorùbá Remedy.
Kẹgbọ́sẹ̀ o.
Ah ah, ẹ reach out. We've ẹ mọ̀ pé ó jẹ́ element tó jẹ́ pé a lot of people kì í lè ń post. Àwọn customer wa kan wà tó jẹ́ pé they are well known in society, so when we tell them, "Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á post review yìí," wọ́n á ní, "Irọ́, please, I don't, please, I fẹ́ èló ló fẹ́ gbà? Let me just pay you and I don't want review."
Wọ́n kàn fẹ́ Wọ́n dàbí àwọn adẹ́tẹ̀ mẹ́sàn-án yẹn tó lọ, ẹyọ kan ló padà wá dúpẹ́.
Wọ́n kàn fẹ́. Dúpẹ́.
Oh my God.
So we have plenty of your favourites tó jẹ́ pé Ọlọ́run ti gbọ́wọ́ wa ṣe ètò dáa nínú ayé wọn, and we are glad, we are happy. We can say it today with full confidence because Ọlọ́run ti gbàkóso nínú ayé àwọn èèyàn yẹn. Tẹ́ bá ti lè ṣe ń ta ní kẹ̀ṣe, why not? Mo dẹ̀ máa ń sọ sà, there is a misconception o pé Àgbo is cheap.
What is that?
Sir, àgbo is not cheap, sir.
How do you mean, sir?
Original àgbo is not cheap because ẹ wò bá gbàlá wa ṣe tóbi tó yìí, there are millions of ewé tẹ́ ẹ̀ ní rí bí.
Ó yé
Many times I travel as long as Kaduna to look for ewé. Ṣé mo wáyé ewé Yorùbá ni o.
Ewé Yorùbá.
Bọ̀ Láyé ìgbà táwọn èèyàn ti ń ṣe propaganda náà, mójútó tó ti ṣàn dànù, tó ti wú ti gbòǹgbò ti gbòǹgbò.
Why? Oh, kò wá tún dàgbà mọ́.
Àwọn Haúsá yẹn ti wá lọ gbìn sọ́dọ̀ tiwọn.
Wọ́n lọ gbìn sọ́dọ̀ wọn.
So recommendation, recommendation, ẹ wá lọ bí, ẹ wá lọ bí. Kaduna la ti máa ń padà rí.
Ẹ wá lọ sí Kàfàǹṣà, ẹ wá lọ sí Kánò.
A máa lọ sanwó ribiribi.
Ẹ wá lọ
Àwọn people yẹn mọ̀ pé I need ẹ for something important. Ìgbà míì wọ́n lè máa ní ẹ wọ́n kọ́kọ́ darí lọ́dọ̀ baálẹ̀ kan, baálẹ̀ ló lóko yẹn, ẹ̀ lè wọ́bẹ̀. Baálẹ̀ ọkọ̀ gba bíi iyebíye. Àwọn ọmọ ìlú ká tó rí ewé kékeré já, thousands, millions of naira. So ta àwa lè ṣe tán, kẹ́nìkan wá ní ká wá kàn wá ṣe ní gbàǹjo gbàǹjo is not possible. So ewé àtegbò, if you can pay your medical doctor 3, 4, 5 million naira for a particular ailment, tó dẹ̀ jẹ́ pé at the end of the day, doctor yẹn sọ fún ẹ pé, "I will recommend you to another place, I've tried my best." So you now come to ewé àtegbò and expect me to collect Ah, no.
Yorùbá remedy.
If you are ready for it, then you have to be committed to it. It is value. Value.
But people also look at the factor of that. They look at that it must come in at least a moderate price for the sake of humanity.
Of course.
A mọ̀ pé research le.
Of course.
A mọ̀ pé láti lọ wà nínú igbó kò dẹrùn. A mọ̀ pé máa forí jágbó jájú. Ṣùgbọ́n àwọn èèyàn wa tún wòye pé iṣẹ́ àánú lẹ̀ ń ṣe.
Of course. Gbogbo sọ pé wọ́n yìí náà ṣe àgbẹ̀ Nàìjíríà lèmi ń gbé. Owó tèmi rò pé wọ́n lójú tèmi yẹn, change ní lọ́dọ̀ ọ̀pọ̀ èèyàn, but torí pé mi fira mi sí position a commoner ni mo ṣe sọ pé average citizen of Nigeria lèmi ṣe sọ pé wọ́n.
An average
Sẹ́lòmíì ó lè máa ẹ mọ̀ 20,000 tó wọ́n lọ́dọ̀ tèmi, sẹ́lòmíì owó pure water tó fi máa ra bottle water kónkóló kan ni. So, but mo kàn ń sọ for the general sake of people who think the herbal remedies are cheap. It is not o, kò cheap, torí preservation ẹ̀ lásán, àmọ́ iye tá à ń ná láti preserve.
The next thing tá a máa sọ ń pa ẹ̀, ká tó lọ sí di ewé, ká tó round up. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Yorùbá remedy, ẹ jẹ́ kó yí wá láti backstage.
Yes,
Ẹ gbé báàgì méjì yẹn wá. Nǹkan kan wà tí mo rí nínú àwọn kìíní.
Yes, sir.
These are the products, sorry, from the office here now.
Yes, sir. Yes, sir.
See now, kí ni àwọn this is how it looks like.
Yes, sir.
Yorùbá remedy.
Yes, sir.
It has a four-star brand called Jagunlabi, Killer, Fire Down, Mark Mender.
Mark Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn people yìí wá ń bí báyìí? Iṣẹ́ wo ló ń ṣe?
Ẹ ṣe rí látòrí Jagunlabi. Jagunlabi, product mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Egbògi ẹ̀ wà, ẹ jẹ́ n fi hàn yín. Egbògi ẹ̀ rèé tó jẹ́ Jagunlabi.
Jagunjagun.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí bó ṣe wà yìí, mi ò mọ bí ọkùnrin náà ṣe yọ̀lẹ tó láyé, kò tí ì lo Jagunlabi ni.
Kò tí ì lo Jagunlabi.
Náà.
Kò tí ì bá wọn dé agbo Jagunlabi.
Ẹ sà, bọ̀dá kan fẹ́ gba ìwé, wọ́n wá pè mí, mi ò tiẹ̀ mọ̀ gbọ́n tún máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n ṣàní àgẹ́ yẹn, àwọn báwọn ṣe ń bá sùn kò gbádùn ẹ̀, ó dẹ̀ ti fẹ́ lé àwọn Mo ní léyìn Mo wá fún wọn Jagunlabi àtàwọn nǹkan míì.
Ibẹ̀ gangan mò ń lọ. Ibẹ̀ ni mò ń lọ.
Ẹ sà, ọ̀sẹ̀ kejì, daddy yẹn ní kí n lọ ṣe kíní 100 pieces.
Ẹ má sọ mọ́.
Pé kí n wá lọ ha fáwọn èèyàn àwọn. Ọmọ Èkìtì ni wọ́n. Wọ́n wá fún wa lówó, wọ́n sponsor wa, wá lọ sékìtì. Wọ́n ní kí n lọ mọ́ ha fún gbogbo àwọn boys ìlú àwọn lẹ́kìtì.
Èkìtì kété. Tán ti mu minerals, tán ti mu malt.
So Jagunlabi, òun máa ń ṣiṣẹ́ ọkùnrin tó bá yọ̀lẹ fọkùnrin ni. Ó dẹ̀ ní powder, ó tún wá ní bitters kékeré tó jẹ́ pé èèyàn lè, ó jẹ́ pocket size téèyàn kàn lè máa mú rìn nínú mọ́tò lálẹ́ Friday nǹkan kan. Ìyẹn ò sí níbí torí ọjà tí ẹ rí ń bí yìí, ọjà customer ni, kò sí lára ọ̀dà táwọn ọ̀dà lórí.
Ó ní do not meet with alcohol.
Àwọn ń ta kò ságbo wa kankan tí ó ń lu ọtí o, ẹ sà.
Change water every 10 days. Kí ló dé?
Ọtí is a preservation to àgbo.
What do you mean?
It's not a prerequisite láti jẹ́ kágbo ṣiṣẹ́ o. Rárá o. Nígbà tá àwọn tí mò ń sọ pé ẹ̀kọ́ tá a kọ́ nìyẹn. Alára àwọn ẹ̀kọ́ tá a kọ́ nígbà tá à ń kẹ́kọ̀ọ́ nìyẹn pé alcohol is not a prerequisite to make àgbo work well.
Are you sure?
It is just a preservation. Preservation in the sense that bí àgbo ṣe wà yìí, tó bá jọ́ tilẹ̀ dànù ẹ̀, ó lè wà báyìí fọdún 10. Tẹ́ pé gbogbo àtẹ bá débẹ̀, ẹ̀ṣẹ̀ ẹ̀ tún mú, yóò tún taste nice. But tẹ́ ẹ bá fomi kì í, á máa róṣù kan, ó ti wash out. But àwọn nígbà tá a wá ń kẹ́kọ̀ọ́ lọ, àwa ní kí la ṣe sí i. Wọ́n ní ẹ̀ ṣe pé ní tẹ́ ṣe ni pé ẹ mọ̀ change omi ẹ̀ lóòrèkóòrè. Tẹ́ bá ti ń fomi tuntun sí, yóò máa tuntun, but tẹ́ bá ti fomi ẹyọ kan yẹn lẹ̀ for a long time, ó máa bàgbó yẹn jẹ́.
Lẹ́yìn ìjọ mélòó mélòó?
Tó bá yẹ bá ti lo bóyá bíi ojoojúmọ́ lélẹ̀ bó ṣe wà yìí, tẹ́ bá ti lò fún bíi 10 days, ẹ da omi inú ẹ̀ kúrò.
Ẹ tún da omi míì sí. Ọdún kìí ṣe omi lásán làwa ń lò ó. Ẹ rí i pé lè àti kọ́kọ́ fi nǹkan kan sí báyìí. Eléyìí tẹ́ ń wò náà kìí ṣe omi lásán lóòótọ́, omi lè èròjà yẹn, ṣùgbọ́n a mix nǹkan kan mọ́.
Bí kíni? Ó yé yín.
Ó yé wa.
Ó ti yé yín. Torí èròjà jagunlabi.
Bẹ́ẹ̀ ni. Then ṣe rí lè ta pè ní killer yìí?
Killer.
Gbogbo àwọn nǹkan wa tó bá máa ń pa nǹkan
Killer.
ni a pè ní killer. Yálà èyí tó ń pa diabetes, A wá specify ẹ̀ pé ẹ wo orú eléyìí sí.
Kí ló dé killer? Ló dàbí tíì.
Killer, a wá specify ẹ̀ diabetes.
Oh, ó
So èyí tó bá jẹ́ ti high blood pressure, á kọ killer high blood pressure. Èyí tó bá jẹ́ ti hepatitis B àbí hepatitis B or hepatitis in general, á kọ killer for hepatitis. Èyí tó bá jẹ́ ti fibroid, á kọ killer for fibroid.
Fibroid.
So gbogbo nǹkan product wa tó ń pa nǹkan kan là ń pè ní killer, but oníkálukú wọn lónìí. Then fire down yìí náà fún àwọn men náà ni.
Fire down.
Bẹ́ẹ̀ ni, òun náà wà ń bẹ̀. Ó rèé, fire down rèé sà.
Fire down, okay.
Powder ni, ó dẹ̀ gbóná gan.
Ó jí ń gbìnrin àbí?
Ah, ó gbóná gan sà.
Kí ló ń ṣe o?
Òun náà ń ṣiṣẹ́ fọkùnrin tí ó yọ̀lẹ. Ẹ wo bí kò sójú tì ń bẹ̀, gbogbo 80% of men ló fẹ́ nírú problem yẹn. Kò dẹ̀ sí ní tó fà á, ní tá à ń kó sọ́kàn ó pọ̀.
Nílùú yìí báyìí báyìí.
Yeah, ó pọ̀ gan.
Ká tó sanwó ilé.
Owó ilé, owó iná, owó school ọmọ, owó wig ìyàwó, owó ṣọ́ọ̀bù ìyàwó, upgrade nǹkan kan, ó ti pọ̀ jù, ó lè jẹ́ kí èèyàn yọ̀lẹ.
wàhálà
La ṣe ní fire down fún yín, òun náà wà níbẹ̀, yes.
Fire the emotion, fire the pressure down.
Yes, and keep firing.
And erect the erectile.
Well, bẹ́ẹ̀ ni sà.
Erect the erectile.
Bẹ́ẹ̀ ni sà.
Then handle the the juxtapose.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Oh God.
So oríṣiríṣi ẹ̀ òun ló wà.
Quick ejaculation, erectile dysfunction.
Yes, ṣe eré lè ta pè ní Mark Mender yìí?
Mark Mender.
Fún àwọn tó bá jẹ́ pọ́n ní scar, ọ̀pọ̀lọpọ̀ bóyá, especially ẹni tó bá ní bóyá bíi stretch mark tí wọ́n wá fẹ́ràn ẹ̀.
Stretch mark dẹ̀ máa ń dùn lára àwọn obìnrin.
Èmi fẹ́ràn ẹ̀ sà.
Èmi náà fẹ́ràn ẹ̀.
In fact, tí n bá rọ́mọ tí ò bá ní stretch mark lára, àpẹẹrẹ kan ni nílẹ̀ Yorùbá.
Stretch mark dùn.
Spiritually, àwa tá a jẹ́ oní spiritual, tá a bá rí stretch mark lára ọmọ, a lè má lè ṣe Tòró ni tó túmọ̀ sí lọ́dọ̀ tàwa o.
Òótọ́ ni. Lọ́dọ̀ tí.
So stretch mark da, ṣùgbọ́n ẹ wàá lè blame ẹni tó bá sọ pé òun ò like it. I tell people, if you don't feel comfortable with a particular thing in your body, you have the money to change it, change it. Kò sẹ́ni tó máa mú ẹ sí, I won't judge you. So ìyẹn là ń pè ní Mark Mender, fẹ́ni tó bá ní stretch mark tí ò fẹ́ràn ẹ̀, tó fẹ́ parẹ́.
Mark Mender.
Mark Mender lẹ́ni
Ó dàbí ìyẹn ti sell out, kò sí mi báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹni yẹn tó ní ọjà ìyá àwọn ò rà mọ́ tí. Bẹ́ẹ̀ ni, ọ gbogbo ẹ̀ ló wà.
Wọ́n ṣe bá yín gbé wá sínú.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí Yorùbá remedy, immune booster.
Eléyìí ló lójoojúmọ́ rè.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Olójoojúmọ́ rè.
Ojoojúmọ́.
Ojoojúmọ́.
Bíi vitamin C.
Bẹ́ẹ̀ ni. Èmi náà ti lò ó darí láàárọ̀ yìí. Ojoojúmọ́, tẹ bá kàn ti jí láàárọ̀, ṣíbí ẹ̀ kékeré kan báyìí, ẹ rà bù sínú cup, ẹ gbómi kaná, ẹ jó, ẹ dà á sí, ẹ gé lemon sí wẹ́wẹ́wẹ́, ẹ dà sínú ẹ, ẹ dé, ẹ jó lọ́wọ́rọ́ díẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí gbé mu. Ẹ lè dà sínú flask yín kẹ́ ẹ máa mú lọ síbi iṣẹ́. Kẹ́ rọra mọ́ zip ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Òun máa ń boost immunity èèyàn ni. Tí immunity bá boost, tí immunity yín bá strong, oríṣiríṣi àrùn ló máa pa. Kìrì kan wà tá à ń pè ní antibody.
Antibody.
Yes, ìyẹn máa ń pa àwọn àrùn kan tá a fojú rí, fungi, UTI, STI àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé kò ní jáde síta, body á ti pa fúnra ẹ̀. But tí immunity wa bá ti low, body ò ní lè pa àwọn nǹkan yẹn. Lẹ ṣe máa rẹ́ lòmíì tí àwọn nǹkan yẹn á wá máa jẹ jáde sí lára, torí pé immunity ẹ̀ low. La ṣe gbọ́dọ̀ máa lo eléyìí lójoojúmọ́.
Kábíyèsí.
Immune booster tàwa Yorùbá rè.
Ṣá lè fi sínú ògì àbí a lè fi sínú tíì àbí ògì àbí a kò lè mú pẹ̀lú omi Ló dáa jù.
Bá a ṣe sọ yẹn ló dáa jù. Òun ni the best.
Á tètè wọra, á tètè ṣiṣẹ́.
Yes, yóò tọra jẹ, ẹ làágùn, ẹ wà lọ wẹ̀, ẹ mọ̀ lọ bíṣẹ́. Ẹ̀yin gá rí i pé ìtura dé bá yín jọ yẹn, kò ní sí ìṣòro kankan bó ti wulẹ̀ kó kéré mọ́. Now, in short, n tá a fẹ́ fàyọ̀ ń bẹ̀rẹ̀ now, eléyìí tá ẹ tí high blood pressure yẹn rèé.
This is killer pressure.
Bẹ́ẹ̀ ni, Killer for high blood pressure rèé. Òun náà gbóná go kọjá bẹ́ẹ̀. Kí ọ̀ ní o, eléyìí ń ṣe management pé ẹ rà lónìí, ẹ tún padà wàá rà lọ́tùnla, irọ́ o.
Final cure.
Ẹyọ kan yìí ni.
Ó mà ṣe, ó ga
Tẹ́ ẹ bá ti rà, tẹ́ ẹ dẹ̀ follow, á sọ àwọn, á fún yín láwọn instructions kéékèèké kan, tẹ́ ẹ bá ti follow ẹ̀, you are good to go.
Ṣé ìgbà tó máa pè yín ló máa mọ iyì ẹ̀, kẹ́rù má lọ máa bà wọ́n báyìí?
Ìgbà tó bá pè wá ní, ẹ má bẹ̀rù, kò sí.
Ẹ ló máa bẹ àbí kí n máa kó máa pé wọ́n àwọn olówó, àwọn politician Ìbàdàn ló ta àwọn musician, àwọn Anybody.
Rárá rárá. Everybody.
Ẹni tó ń wò wá ní Freetown, tó wà ní Cameroon, tó wà ní Nàìjíríà, tó wà ní Kútọ́nù, tó wà ní Germany.
Ẹni A dẹ̀ máa ń help wọn láti ship.
Anywhere. Ok, ẹ lè cargo.
Ah, máa help wọn láti ship.
Okay now. Dé anywhere in the world.
Bẹ́ẹ̀ ni, irú eléyìí tá a sọ yìí nísìnyí, Canada lẹni tó ní. So tá a bá kúrò ní oko ń sìn, torí a lè ṣe lónìí náà because a mọ̀ pé àwọn people yẹn ò ní ṣiṣẹ́.
Public holiday.
But ọ̀la First thing tomorrow morning, a máa lọ bá wọn send ẹ̀ sí DHL.
Today is May 1.
Yes.
May 1, yeah.
So then fibroid, gbogbo ohun tó ń jẹ́ fertility problem láyé.
Ẹni gbogbo yẹn.
Kékeré ni.
Kéré. In fact, a fẹ́ torí pé wọ́n ní ó wo ni ká jẹun pẹ́ lẹ́nu bẹ̀rẹ̀ ó fọ́ fún un.
Yes sir.
Jẹ́ wọ́n ní kí wọ́n báyìí ní ọbẹ̀ oge.
Bẹ́ẹ̀ ni sir.
But àmàlà tí wọ́n máa fi jẹ́ àti ẹ̀bà ní kí èèyàn wá.
Bẹ́ẹ̀ ni.
Ayé ń padà bọ̀ torí ẹ ṣì máa sọ fún wa nípa àwọn oúnjẹ tó ń ṣiṣẹ́ fún ìdàgbàsókè ènìyàn, yálà obìnrin, yálà ọkùnrin, yálà ọmọ.
Yes sir. Yes, sir. Yes sir.
Ó ní kankan náà tẹ́ fẹ́ sọ nípa breastfeeding, ẹ máa sọ nígbà tó bá wá nǹkan tó ń ṣe lára.
Yes sir. Yes sir. Yes,
But ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sáré lọ sọ́dọ̀ àwọn ewé wọ̀nyí torí nǹkan tí mo rí tẹ̀ ń bá wọn sọ lẹ́ẹ̀kan nìyẹn tí mo ní mo fẹ́ mú kúrò níbí.
Okay sir. Yes sir.
Ẹlẹ́ẹ̀kì fi hàn àwọn èèyàn, ẹ kàn sọ fún wa nípa ewé márùn-ún nínú bíbá yìí.
Yes sir.
Irú ewé yìí sí.
Ah, ewé márùn, ok. Irú eléyìí sìn, ewé mango.
Oh, ewé mango ni.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí ewé mango tẹ̀ ń wò yìí, ó dáa gan toró máa ń help skin wa láti glow.
Ẹ má
Ó máa ń help skin.
Ìyẹn ewé mango yìí náà.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá fẹ́ máa look fresh, look at me now. Ewé mango yìí dáa. Tẹ́ ẹ bá já tó pọ̀ dáadáa, ẹ̀yẹn kan ṣánù níwọ̀nba fẹ́rẹ́fẹ́, ẹ wá kó sínú àgbọ̀ ìkòkò yín àbí pot tẹ́ bá nílé, anything lẹ lè fi ṣe, kò wà mandatory kẹ́ ẹ lo kòkò. Ó jẹ́ pot ọbẹ̀ yín náà, ẹ kó sí i.
Gbogbo bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ wá bomi sí i.
Ìyẹn ewé mango.
Léwé mango yìí, tẹ́ bá ti bomi sí i, ẹ sè é, jẹ́ ó jiná dáadáa, ẹ wá ọ̀rá máa tẹ̀ ẹ́, ẹ máa yọ mu. Ó wà tasteless. Taste ẹ̀ is neutral.
Neutral.
Bí ìgbà pẹ́ mú mi ni, kò ní taste, kò korò, kò dùn, ó kàn normal, ó natural. Tẹ́ bá fẹ́ pákú ẹ̀yẹ, omi tẹ́ ti sè é yẹn, ẹ kàn ra yọ sínú flask kan, ẹ gbé sínú fíríjì yín. Gbogbo ìgbà tẹ́ bá fẹ́ mú, ẹ dànù cup, ẹ microwave kẹ́ mú.
Iṣẹ́ wo ni í ṣe lára?
Ó máa ń jẹ́ kí skin wa kó glow. Ó dẹ̀ máa ń detox body náà. Ó máa ń detox body.
Ìyẹn ewé mango yìí náà.
Bẹ́ẹ̀ ni, òun náà máa ń detox body, ó máa ń fọ̀ dọ̀tí ara wa, ó máa ń jẹ́ kí dọ̀tí ara kó mọ́.
Ìyẹn ewé mango yìí náà.
Bẹ́ẹ̀ ni sà, ó máa ń fọ̀ dọ̀tí ara. Ewé kan ewé ewúro yìí náà.
Mo rí
Ewé ewúro rèé, òun náà dáa gan. Sọ̀rọ̀ mi yé yín, ewé ewúro dáa gan.
Ewúro.
Tẹ́ ẹ bá já ewúro, in fact, èèyàn lè jẹ́ naturally láì ṣẹ̀ṣẹ̀ sọ pé bóyá èèyàn tiẹ̀ ń ṣe nǹkan kan sí ọwọ́ pé èèyàn jẹ́wé ewúro naturally, ó dáa gan. Ẹ lè sè mọ́ bẹ́ẹ̀. Tẹ́ bá rẹ̀ ń tàrẹ̀ ẹ̀ṣẹ̀ ìyá.
Bó ṣe fresh yìí.
Bẹ́ẹ̀ ni, èèyàn lè jẹ́ ẹ̀, kò sí nǹkan kan bó lẹ́ ń jẹ yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tẹ́ bá rẹ̀ ń tàrẹ̀ ṣẹ̀ṣẹ̀ yá tí ó wá ní ẹnu òṣì, òun ò lè jẹun, ẹ lọ jẹ́wé ewúro kó pọ̀, ẹ bá fi ṣẹ̀fọ́, ẹ jọ̀ọ́ fi jẹ̀kọ. Lẹ́yìn tó bá jẹ tán, kódà yóò fẹ́ lè jẹ gbogbo léyìn mọ́ oúnjẹ ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn gbogbo ẹ máa pa wà wà wà.
Bẹ́ẹ̀ ni sà. Tàbá rẹ̀ tó ní high blood sugar náà, tó náà fẹ́ regulate ẹ̀, ẹ jẹ́wé ewúro kó pọ̀ dáadáa, ẹ jẹ́ kán ṣe é kó jìnnà, ẹ yọ omi ẹ̀ sí keg kan, ẹ rọra máa mu shot glass cup tá a fi máa mu shot yẹn kéékèèké, ẹ máa mú ẹyọ kọ̀ọ̀kan láràárọ̀ lójoojúmọ́.
White ẹ. Tó bá ní tó ní high blood pressure lẹ́sọ̀ yìí.
Tó ní blood sugar.
Blood sugar, okay, sorry.
Ẹ kàn rọra máa mú ẹyọ kọ̀ọ̀kan, cup kéékèèké yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn ewé ewúro yìí, ó dáa gan. Mi ní fẹ́ máa sọ deep deep ẹ̀ káwọn èèyàn má lọ máa abuse ẹ̀.
Ó yé mi.
Wọ́n máa ń sọ̀rọ̀ measurement lẹ́ẹ̀kan.
Measurement, yeah.
Mo dẹ̀ ń sọ àwọn àgbo tí wá ní measurement yìí o, à á sọ fún yín gbẹ̀ bára ó dẹ̀ wà tá a kọ́ sí lára gan pẹ̀lú ẹ̀ bá ń bẹ̀.
Ẹ wò, ewé kan wà bẹ́ẹ̀ tẹ́ náà sọ
Yà, ewé ẹ̀fọn.
No, ewé ẹ̀fọn Ẹ já lọ, Ewé ẹ̀fọn yẹn, mo wà very interested.
Ewé ẹ̀fọn wà ó rèé. Ewé ẹ̀fọn nìyẹn.
Mi ò believe nǹkan tí ẹ sọ bẹ́ẹ̀ ni ẹlẹ́kan yẹn.
Ah, ah, àwọn èèyàn tí ó mọ̀ ṣẹlẹ́rìí wá wà lórí ibi báyìí tó ń wò wá bẹ́ẹ̀ ni.
Ewé ẹ̀fọn. Ẹ má sọ mọ́ o pé àwọn ẹ̀fọn ò dẹ̀ ní sínú ilé èèyàn.
Ẹ wo nǹkan ibi tẹ́ kọ́kọ́ mọ̀ rí, ẹ wo ẹ̀fọn bó ṣe pọ̀ tó ń bì.
Ẹ mo ti ráwọn ẹ̀fọn yẹn.
Mélòó ẹ̀ lẹ wá rí mbẹ̀ yẹn?
Wọn ò sí mbẹ̀ o.
So ibi ìṣáná la ti máa ń kíyèsí oògùn.
Ṣé ṣeré lọ síbẹ̀ yẹn? Ibi ìṣáná.
Bó ṣe wà yẹn, tẹ́ ẹ bá já tó bá pọ̀, ẹ kàn ra kó sínú àwọn igun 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 yàrá yín.
Corner by corner.
Ẹ̀fọn yẹn ò wọ́n tiẹ̀ bí dá ẹ̀fọn mọ́.
Lórúkọ òyìnbó.
Ẹ àwọn orúkọ òyìnbó wọn àtúfà àwọn botanical name tá a máa ń fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n ewé ẹ̀fọn ni generally àwọn èèyàn.
Mo máa ń léwé yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn máa ń jẹ.
Àwọn èèyàn máa ń gé dànù ní pé kò dáa, ó dáa gan, ó wúlò gan, ó máa ń ṣiṣẹ́ gan. Ẹ lè rẹ́fọn lára ẹ̀bẹ̀ sí wọn, àwọn tẹ́ máa rí àwọn dá wọn sọ, àwọn ní fún jẹ̀fọn lọ, bóyá bíi tata, Labalábá, àwọn ẹlẹ́rìí bọ̀, ẹ̀fọn pọ̀ ń bẹ̀ yẹn ń tiwọn.
Labalábá. Ẹ mo ráwọn ẹ̀fọn.
Ẹ wọ́n lè ṣeré, flower làwọn eléyìí, but ewé ẹ̀fọn rẹ̀ wọn tó bẹ́ẹ̀ kan débẹ̀.
So ọwọ́ against ẹ̀fọn.
Ah, Bẹ́ẹ̀ ni, wọn tó bẹ́ẹ̀ kan débẹ̀. Tá a bá já tó pọ̀ dáadáa.
Ó ga o.
Then tá a bá ra àìsàn kan nù ilé tó ń dà àwọn èèyàn láàmú, ó máa ń ṣẹlẹ̀ tábúrò ó sick, tó ṣe ara ẹ̀ ṣe yá báyìí, lẹ̀gbọ́n náà bá gbé ẹja ewé ọ̀ṣẹ́pòtù yìí.
Ọ̀ṣẹ́pòtú.
Ẹjọ́ pọ̀ dáadáa.
Ewé ọ̀ṣẹ́pòtú.
Bẹ́ẹ̀ ni, ẹ wá fi gbá gbogbo inú ilé yẹn síta.
Ẹ má sọ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó pọ̀ dáadáa.
Ẹ já kó pọ̀ dáadáa, ẹ wá ṣù bí ọ̀wọ̀, Ẹ wá fi gbá gbogbo ilé yẹn, ẹ gbá síta.
Wọ́n á fi gbá gbogbo bí ọ̀wọ̀.
Àìsàn àtàrùn nínú ilé òun lẹ ti gbá yẹn.
Ewé ọ̀ṣẹ́pòtú.
Bẹ́ẹ̀ ni.
Ibi ìjìnlẹ̀ lẹ́mú ara yìí o. Eléyìí ti kúrò ní medical, trado medical.
Ó pọ̀ bẹ́ẹ̀.
Eléyìí ti di trado spiritual.
Bẹ́ẹ̀ ni sà, ó pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Mélòó la fẹ́ kà?
Ó ga ò nílé.
Mélòó la fẹ́ kà? Bẹ́ẹ̀ ni.
Ewé kan wà bẹ́ẹ̀.
Mélòó la fẹ́ kà?
Ẹ já sọ̀rọ̀ pé ewé ọ̀gẹ̀dẹ̀.
Ẹ ṣe ẹ Ewé ọ̀gẹ̀dẹ̀ máa ń ṣẹ́ fún ulcer.
Yes. Wow, ulcer.
Tabara wọn tó, yes, tabara wọn tó ní ulcer, ẹ jẹ́ kán jẹ́wé ọ̀gẹ̀dẹ̀ tó bá fresh. Jíjá ẹ̀, tán bá gé láti bí irú bíi from this part to bóyá bí irú this part, tán bá ti gé bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ṣàánú wọn bá díẹ̀, kán wá fi sínú omi, kán jó wà ní omi yẹn fún, kán dé kí kó má evaporate jáde rárá, kán dé fún bóyá bíi 2 to 3 days.
Láti
After 2 to 3 days yẹn, ẹ jẹ́ kán yọ omi yẹn jáde. Ẹni tó bá ní ulcer, ẹ jẹ́ ó máa mú wẹ́rẹ́wẹ́rẹ́.
Just the same formula.
Kò sí.
Cook it.
That's why ta fi sọ pé protect and self heal yourself.
And refrigerate. See, protect and
Òun náà la dẹ̀ ń sọ yìí, ọ̀nà tá à ń gbà á dáàbò bora wa, tá à ń gbà á tọ́jú ara wa, tí ò ní ná wa lówó kankan rẹpẹtẹ. But ibi tó wó ti máa ń ṣẹlẹ̀ ni when it is deep. Ṣé gbogbo tá à ń sọ yìí, surface ni. Ewé ewúro fún diabetes, surface ni o, fẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ò tí ì pẹ́. Ewé eléyìí fún ulcer, surface ni o. So but tó bá ti ń di pé ó ti ń deep, ó ti ń di the higher higher ones la máa ń ṣẹ̀ṣẹ̀ wá sọ pé, "Okay, let's do the higher remedies too."
The higher treatment.
Yes.
Let's go higher, higher.
Yes.
Ẹ wo, ẹ ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀tún fa fún ni ò jẹ́. A sì tún padà bọ̀ wá bá Dr. Adesina Òkìkíọlá.
Ẹ ṣeun sá.
Yorùbá Remedy, because nígbà tí wọ́n wá next time, a tún máa sọ̀rọ̀ nípa entertainment aspect life yẹn.
Ẹ ṣe sá.
Ẹgbẹ́ ṣe ń kó àwọn ogun òṣèré pọ̀ tẹ́tí wọ́n ń rí at time láti fi àyè lẹ̀ láti wá kọ́ àwọn èèyàn nípa ewé àti egbò, àti láti research, àti láti produce, àti láti self heal àwọn èèyàn.
Yes sir. Yes sir.
Ìyẹn mo sọ pé ó wù ní ká jẹun pẹ́ lẹ́nu bẹ̀ tó kàn fún oúnjẹ, torí ọ̀nà yín pọ̀ báyìí, ọ̀nà tiwa náà pọ̀.
Yes sir.
But ẹ máa ṣe kíní kan, àwọn èèyàn ń wò yín tí wọ́n fẹ́ jẹ́ nínú ọ̀fẹ́ yìí, because wọ́n ti mọ̀ pé ẹ̀yin ò wá láti wá preach sermon, ẹ̀ ní wá láti wá, kì í ṣe pé ẹ ṣe gospel kankan or ẹ ń sọ̀rọ̀ nípa Christian.
Yes
It's just this basic treatment.
Kò tiẹ̀ wá ní nǹkan kan ṣe pẹ̀lẹ́sìn o. À ń mú àgbo, à ń tọ́jú ara ẹni, kò ní í ṣe pẹ̀lú Christianity àbí Islamic àbí nǹkan kan o. Ẹni tó ń ṣe wá.
Ẹni tó ń ṣe wá.
Ẹni tó ń ṣe wá, tó bá fẹ́ ṣe wá, tó bá fẹ́ fàyè ṣèyàn, wọn ń dúró nílé àfáà nìkan sá o.
Ẹ má sọ wọ́n sà.
Wọn ń dúró lọ́dọ̀ pásítọ̀ nìkan.
Ẹ má sọ wọ́n.
Wọn ń dúró lọ́dọ̀ babaláwo nìkan.
Ẹ má sọ wọ́n.
Ìwọ tán wá ń ṣe, ìwọ wá ń dúró I'm a Christian, I'm a Muslim, I'm a traditionalist. No! Tó bá gbé wèrè wá, wèrè náà lèèyàn gbọ́dọ̀ fi kojú ẹ̀. N tó bá ti gbé wá, ìwọ náà gbọ́dọ̀ gbé fún wọn. Wọ́n gbé ẹni tó ń fayé ṣe ẹ́, tó ń ní ẹ́ lára, tó ń ṣàgùn sí ẹ, tí ò fẹ́ kó kéré oko délé, òun lọ ilé àfà torí ọ̀rọ̀ ẹ. Bó ṣe ń kó ń bẹ̀ ló ń gbọ́dọ̀ pásítọ̀ lọ, ló ń gbọ́dọ̀ babaláwo lọ, kó ṣàlè make sure pé òun finish life ẹ. Ìwọ tó wá fẹ́ finish, ìwọ náà, you are finished. Wá dúró síbẹ̀.
Ó kàn dúró síbi kan.
Ǹgẹ̀ àmì church, church, church is beautiful. Olúwa Ọlọ́run alààyè ló ní ilé ìjọsìn, Olúwa ni. Mosque is beautiful. Àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe beautiful, but wọ́n kó gbogbo ẹ̀ papọ̀ ni.
Láti rí result.
Láti lè jẹ́ kó fún ẹ ní nǹkan tó fẹ́. Okay, because you are fine boy like this, abi? Okay.
Continue.
Okay.
Continue, continue.
Continue.
Ó máa ṣe o.
So
Mo fẹ́ kí ẹ jọ ká ló parí, ẹ bá sọ bó ṣe lè get yín, kí ni contact yín,
Plus, okay. Orí WhatsApp ni the best place láti get Tó ṣe èmi ní èmi gangan ni mo máa ń operate WhatsApp yẹn fúnra mi.
to relate with you. That's good.
So tẹ bá pè mí lọ́pọ̀ ọgbà, òun la wà ní oko látàárọ̀ yìí. Mo lè kó fóònù síbì kan kẹ́ ẹ ti pè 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 pè, kì í má gbé.
Ó yẹ.
Nígbà tí bá dé díẹ̀, mo lè ti bá 30 missed calls. Ẹ jọ̀ọ́, èèyàn mélòó mo fẹ́ pè padà?
Yà mí lẹ́nu.
But tí n bá bá 30 messages lórí WhatsApp, mo lè reply gbogbo ẹ̀. All I have to do is to create time and reply all of you. So WhatsApp text yẹn ló dáa jù. Tẹ́ bá dẹ̀ ti text, èmi náà á dá yín lóhùn lójú ẹsẹ̀. So ẹ lè lo +2349071459342, +2349071459342. WhatsApp message ni. Anytime, ẹni kó jòrú ni ó rọ̀ ẹ̀yin lọ́rùn láti bá mi sọ̀rọ̀, ẹ fi ilẹ̀ ń bẹ̀. Tèmi ò bá dáhùn lójú ẹsẹ̀, eventually máa dá yín lóhùn.
Ẹ jọ̀ọ́, a fẹ́ fi àdàgbà ètò sí ibi tí a dé yìí, nítorí pé a ti gbọ́ nǹkan tó wú wa lórí, nǹkan tó mú inú wa dùn.
Yes, sir.
Nǹkan tí ó mú wa wòra wa gẹ́gẹ́ bí ènìyàn ní ilẹ̀ Yorùbá.
Then ó lẹ́yọ̀ kan sá o.
Yes, sir.
Ẹ má bínú.
Yes, sir.
Mi mọ̀ bóyá ẹ máa gbà mí láàyè.
Ẹ sọ, sir, with total
Kíní kan wà tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa ọkùnrin tá a dẹ̀ ní remedy ẹ̀ tí mo fẹ́ sọ fún yín.
Ó wà important, sir. Ẹ sọ, ẹ jọ̀ọ́.
Ó láwọn ọkùnrin tí okó wọn kéré.
Ẹ o Jésù.
Ó jẹ́ nǹkan tó bà yín nínú jẹ́.
Ó ń ba àwọn obìnrin, ó ń jẹ́ kí marriage bá break.
Ó dẹ̀ ń Bẹ́ẹ̀ ni, òun gan ló jẹ́ kí n mẹ́nu lọ bẹ̀. Normally, mi ò plan láti sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí, but mo rò pé ọkàn mi ṣàṣọ pé I have to talk about it.
Ó wà ní item tí ẹ gbọ́dọ̀ sọ lé lórí because àti ẹ sọ̀rọ̀ deep lórí ti bíbá ẹ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí okó 12 ní shower wà, grower wà. Shower yẹn, òun máa ń tóbi ilẹ̀ ń tiẹ̀ bẹ́ẹ̀, àtẹ̀ ń lò ó àti ẹ̀ lò ó, yóò nà sánsan síbẹ̀ ni. Bó ṣe rí grower yẹn, bóun ò bá ríṣẹ́, òun ì jáde. Grower yẹn ló wá ń fọ́pọ̀lọpọ̀ èèyàn ní problem. Yóò kéré, ó dìgbà tí ó bá tó róbìnrin àbí nǹkan kó tó jáde. Ẹlòmíì wá rèé, bó bá jáde tán náà, ó lè mọ́ jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, iṣẹ́ kí lè fẹ́ ṣe lára obìnrin? Kò sí bí ò ṣe ní yálè, kò sí bí ò ṣe ní nọsẹ̀ síta, torí èèyàn ní ẹ̀jẹ̀ àtomi ló ń ràn lára ẹ̀. Ẹ wo bí, ẹ wo igi yìí. Ó rèé, igi yìí ni solution tá à ń lò fún gbogbo àwọn tó kó wọn kéré. The fact are there, a lot of people tó ti rà ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Igi yìí?
Bẹ́ẹ̀ ni. Mi ní dárúkọ ẹ̀ kán má lọ manipulate ẹ̀.
Tó ti kéré tó yìí. Ó ti yé mi.
Bí ẹ ṣe ń wo yìí, size yìí lẹni tó ní máa get.
My God.
Ó rọ̀ o, ó tún rọ̀ o, size tó wà ìlẹ́ni yìí máa get. Fún gbogbo ẹni tó kọ ẹ̀ bá kéré, ẹ má pamọ́ra. 60% of men ló níṣòro yẹn, kò sójú tì bẹ́ẹ̀. Ẹ wọ́n ní pa mí pa mí mọ́ sára kí n pa ọ́, òun lorúkọ táìsàn ń jẹ́. Tètè pariwo mi síta, ń fi Ọlọ́run lẹ̀ lórúkọ àrùn. So ẹ tètè sọ̀rọ̀ ẹ̀ síta. Okó tó bá kéré máa ń fojú máa ń pa confidence ọkùnrin ni.
Kábíyèsí.
Nígbà tó róbìnrin tó wù ẹ́, tó ṣe ìdíra pátá, tó tó gbogbo ẹ̀rọ pọ̀tọ̀ wá, kí mo fẹ́ bá tiẹ̀ gbà fún mi náà, ara kí mo fẹ́ fi dá, yóò padà pòṣé gbẹ̀yìn náà ni.
Bẹ́ẹ̀ni. Problem máa wà.
Wà wá náwó fóbìnrin títí títí títí, wọ ò dẹ̀ ní rèrè kankan jẹ. Reach out to us, wá gba Yorùbá Remedy fokó ńlá yìí, kó lò ó, kó gbọ́ṣẹ́ wò. So for everyone who we have a problem in our society.
Okay, sir.
And that problem is heart wrenching.
Very heart wrenching.
We call it shrinking manhood. A lot of people have that problem, not just in Nigeria, even the West, Yes, even in the abroad.
Their penis is of smaller size. In the Western Western countries.
Their penis, Yes, is of smaller sizes. We have the solution. This is the stick. You see this stick? I wouldn't want to. There's something I'm supposed to say about it, but I won't say it now. Maybe in the future. This is the stick. We have solution to people who with small manhood. Just reach out to us, and the solution will be yours. You just reach out to us. It's very simple. Just follow the WhatsApp number, reach out to us, and get it.
That's interesting.
And come back. But the thing is, when you use it and it works for you, please talk about us to other people. Don't be a lot of people don't like to talk about it.
That's referral. Okay, because they want to protect it themselves.
Yes, they want to tell people that they don't want people to know that their own thing is this, so they keep it to themselves. Please, when you use it, it will work for you definitely. Tested, confirmed, guarantee me. So when it works for you, refer us to other people. Just
No. The question is that can two people use the same stick for manifestation of their longevity of penis?
No. When you are done with your stick, you throw it away. It can't be used by two people. It is one per person because the size that you desire is different from the size that the other person desires. If you desire 7 inches, the other person might desire 6 or 8 or 9. So it can't work. So you have to go with your own size, and whatever size you tells us that you want to achieve is what we are going to cut this stick to. So when we cut this stick to that size, we give it to you with other components that comes with it. A lot of things will come with it too. I'm just showing this as an example. A lot of other things will come with it. One of the things that will come with it is this.
Oh.
It's going to come along with this.
Oh,
So when you want to be using it, you open this, you dig this stick inside it, mix it together, remove the stick and lick it. Do you get my point? So it's just one for one person, but there are other things that will come with it. When you buy it, you get it.
Other addendum.
Yes, sir. That will come with it.
Yoruba Remedies.
Yoruba Remedy.
P enlarged.
P enlarged. But a lot of people do tell us that we should not write it. We should not write anything on it. They want a code name.
For conservative.
Yes, they don't want people to know what's going on.
Coded name. To know that they are suffering from Oh my God.
So they want to Keep it secret. So we don't write anything, we just send it.
And this is self-confidence disease.
Yes.
Yeah, but it's okay.
Yes.
I get the solution. The most important thing is that there must be results.
Yes, definitely.
Well, we thank God for this broadcast. We thank God for this time out with Prince Dr. Adesina Okikiola of Yoruba Remedy, a very fantastic, unique man, a man with a small stature but big mindset for tradomedical remedy.
Thank you, sir. Thank you, Thank you, sir.
And this is not a joke, it's a very serious matter.
Thank you, sir.
What he's doing is not a play, it's not a child's play. It's something that he inherited from his lineage, grandparent, from his lineage, and he's developing more on it.
Grandparent,
He's a researcher, he's a painstaking researcher and a voracious reader. He's a complex personality because he's also an entertainment practitioner.
Thank you, sir.
But that is just by the side. 35% of his time is for that. But 65 is majorly for tradomedical research and treatment.
Thank you, sir.
And we are not, that's why we came, we heard about him and we were passing through Ibadan today. And when we made the call, he was in the farm. We don't want to just go to the office, and because today is public holiday, this May 1, 2025.
Yes, sir.
And we said, let's come to meet him in the farm. And thank God he had a few products brought by some of his aides. He was giving some lectures here, and that's why we spoke about some of the herbs too and their remedy value and all that.
Thank you, sir.
So, but till the next time we're going to see him, we will talk more about a lot of things that you don't know, especially about tradomedical solution, about food, about water, about breastfeeding, about growth, about deformity in the body, and some other things that you will really, really love. And they are going to be power, because knowledge itself is power.
Yes, sir.
And for those who seek knowledge, when you are, he said the truth will set you free. You know the truth. So, In tá à ń sọ ni wípé Dr.
Set you free.
wa Prince Adesina Òkìkíọlá ti Yorùbá Remedy, wọn làwọn láti bá sọ̀rọ̀ látàárọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé àyà wá ní àyà bàrà ní, because ìgbà tá à ń gbọ́ pa wọn, à ń gbọ́ nǹkan tó ń ṣe, àwa ń kọjá lọ ní ìlú Ìbàdàn, à ń kọjá lọ ṣe nǹkan bò míì, làwa pè lọ́wọ́ ní àwọn wà ní oko. Èní jẹ́ ọjọ́ holiday, May 1 ní ìlú Nàìjíríà, Workers Day. Sì sọ pé àwọn òde wá fúnra wọn sinmi ní oko lọ́wọ́ àtọ́ ti ń ṣe nǹkan díẹ̀díẹ̀, tó ń mú àwọn ewé kan mọ́ ewé kan tó ti fẹ́ lọ fi ṣiṣẹ́ ní factory. La fi wá ká wọn mọ́ bíbá pé ó yá, ẹ wá sọ̀rọ̀ nípa Yorùbá Remedy. Kí ló fà á? Kí ni gbogbo ariwo yìí? Kí ló dé táwọn èèyàn ń gba èrè tí wọ́n tó dẹ̀ ń lọ, àwọn míì ń lọ sí ìlú òyìnbó, wọ́n lọ tẹ́ àwọn ọmọ wọn lọ́rùn. Ẹlòmíì tó fẹ́yàwó látijọ́ yìí tí nǹkan ti dàrú fún wọn lọ ti wá gba ìṣègùn tiwọn tọ́lọ́run dẹ̀ fún wọn ṣe látọ̀dọ̀ ọkùnrin jẹ̀lẹ́ńkẹ́ yìí. Wọ́n ní small but mighty. A dúpẹ́ lọ́wọ́ yín, Prince Adésínà Òkìkíọlá.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun sir.
Tí di àsìkò tá a tún máa rí wọn, fóònù nọ́mbà wọn ló ń lọ yẹn. Ẹ ní right láti pè wọ́n, ẹ kàn tọ́ wò. Tó bá da, ẹ tún tọ́ wò. Mo dẹ̀ mọ̀ pé ó máa da náà ní lágbára Ọlọ́run.
Ó di dandan.
Tẹ bá tọ́ wò, tẹ bá nífẹ̀ẹ́ sí, ẹ lè tún gbé súnmọ́ àwọn tí ẹ nífẹ̀ẹ́ sí, nítorí pé kí ó bá lè tàn, kó má bàa tán, kí ó bá lè benefit humankind. Kì í ṣe pé wọ́n fàyàn lápò ya o.
Rárá.
Bí mo ṣe find out, tẹ bá bá wọn sọ̀rọ̀, aláàánú èèyàn ni wọ́n. Wọ́n ń ṣe ewé àtegbò pẹ̀lú àánú, wọn ò ṣe pẹ̀lú ìgbójú dàbí àìláàánú. Àwọn ń ṣiṣẹ́ wọn tàánútàánú ni, but ẹni tó ń ṣiṣẹ́ ni wọ́n. Wọn kì í ṣe ọ̀lẹ, wọn dẹ̀ kì í sùn. Wọ́n research ìyẹn ni a fi hàn wọ́n wá. Nínú oko wọn la wà yìí, nínú oríṣiríṣi ewé bíi 21 láti sọ̀rọ̀ lé lórí bẹ́ẹ̀. Nínú ẹ̀, márùn-ún àbí mẹ́rin pé wọ́n já wa sílẹ̀ kan. Wọn ò fẹ́ kí gbogbo ẹ̀ kó tàn síta, nítorí pé ìmọ̀ ni à ń fi ìmọ̀ wa, kì í fi ṣeré bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ bá ti wò wọ́n, tẹ́ fẹ́ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, Ẹ rí èrè bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Títí dìgbà tá a tún máa rí yín, ẹ ṣé o, a dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ó dàbọ̀. Nínú àpò ìgbélọlé tàbí ìgbérèlé ìlú òkun, òkè òkun, àpò ìgbérọlé yìí òun la pè ní Yorùbá Remedy tó ní four stars. Àwọn major stars yẹn ni Jagunlabi, èyí tó ṣiṣẹ́ fún nǹkan ọmọkùnrin, Killer, èyí tó ń ṣiṣẹ́ láti pa àrùn tó wà lára, bóyá diabetes tàbí any other things tó ń báyàn fẹ́ra, Fire Down, tó ní nǹkan tó ń ṣe náà lára, the Mark Mender. Gbogbo yín náà ẹ ti rí wọn. Killer rèé, ẹ lò ó fún ìgbélékè ara yín, fún ìdàgbàsókè yín.
Àti fún ẹ̀mí gígùn. Ìkan tún rèé o, kílà fún pressure, high blood pressure, ti diabetes làmújáde lẹ́ẹ̀kan, ẹ máa lò ó fún ìgbélékè ara yín.
Ti hepatitis lẹ́mú lẹ́ẹ̀kan.
Ti hepatitis làmújáde lẹ́ẹ̀kan, tí hepatitis lélẹ̀, hepatitis both A and B. Then eléyìí fún high blood pressure, ẹ máa lò ó. Àti eléyìí la pè ní immune system, ó dàbí vitamin C. Ẹ ti dà sómi láàárọ̀, omi wọ́rọ́wọ́, ẹ fi lò ó, gbogbo ara yín máa le kòkó tílẹ̀ máa fi ṣú. Ẹ ní gbòòrò ara ń ro mí tàbí ara ń já mi jẹ. Ẹ bí vitamin C òyìnbó ló ṣe rí. Ẹ immune booster, ẹ máa lò ó, ẹ gbọ́ iṣẹ́ wò. Eléyìí náà wọn náà pè ní Jagunlabi gangan, is a star product, is a star product. Jagunlabi jagunlasẹ̀, Jagunlabi jagunlasẹ̀, Jagunlabi jagunlasẹ̀. Kí obìnrin ṣáà ti lóyún, kí ọmọ ṣáà ti wáyé, Jagunlabi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lò fún ìgbélékè ara yín, fún ìdàgbàsókè àti fún ìlọsíwájú ọmọ Yorùbá. Ẹ máa lo Jagunlabi àti gbogbo product Yorùbá Remedy. Ẹ ṣé o, agbè